Ajé o, ó gbé ìtura mo pè. Ó gbé ìtura, ó ti gbóúnjẹ dé o. Àwọn ìyá mi ti mọ orúkọ ìyá ẹ̀.
My name is Lanre Adam.
Ṣé orúkọ ẹ ló wà nínú ₦1,000 àbí orúkọ ẹ náà fi ń gbowó ní Central Bank?
Ìwọ ẹ máa wọ ọmọ ẹlẹ́sà, ẹ máa wọ ọmọ ó gbé mi, ó máa gomi àbí ó máa gomi.
Afẹ́ ìkejì ẹ̀ ń sìn, ó kó wá bá kejì ẹ̀ dandan sọ̀rọ̀ yàn ni.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi.
Kò ní lè ṣàlàyé, olórí burúkú ni. A ní mo sọ fún yín sẹ́, ṣẹ́ni nínú ilé threesome, thousand, hundred, ó ṣe é ṣe nìyẹn.
Àbí ò bá tó bàbá olómi ṣíríṣírí.
Sọ fún sèpé kúrò nínú ilé yìí, and I'm not joking.
Can you just hear yourself? Ṣùgbọ́n rubbish tó spill jáde lẹ́nu.
Ọkùnrin pa mí, baby.
Ó máa ṣe péré ọmọ pé nǹkan tó ń ṣe wọn ò dáa.
Kí ló wá ṣe lọ́fíìsì ọkọ mi? Wọlé kó lọ fojú ara ẹ rí.
Mo ti send proposal yẹn sáwọn people yẹn, mo dẹ̀ ti bá manager wọn sọ.
Àjọ máa ń gbé nǹkan sí nǹkan ni.
Ó fún igba rúmọlẹ̀ ń dọ́là àbí kí lélẹ̀.
Kí ló dé tó sọ fún mi pé gbèjì ni?
Láre, ó ṣe nǹkan téèyàn máa fi pamọ́. If I can have you, Taiwo, nobody, even my twin sister, she can never have you.
Lójú àláyà mi.
Ọkọ tèmi ni kò lè jẹ́ ọkọ wa láéláé.
Olúwa mi kò sọ fún mi, ó ní ní wákàtí àti òwò tẹ wáyé, ó ní ẹ gbọ́dọ̀ bá ẹnikẹ́ni jà.
Ṣé ẹ̀yin ò dẹ̀ rò pé ó ní nǹkan ìkọ̀kọ̀ kan àbí nǹkan òkùnkùn kan tó fi ń ṣe agbára?
The only thing that I know and I'm aware about her is the fact that wọ́n máa ń gùn sàn, wọ́n máa ń gbàlà, àwọn èèyàn dẹ̀ sọ dáadáa fún àwọn, that's all.
Tí wọ́n bá ń tàn yín, ẹ má tanra yín, òun ṣe wòlíì rárá.
She must be Ife, the famous journalist.
And you are the daughter of the miracle worker called Ruth.
Tó ṣe it is sardonically lugubrious.
Ee, Wọlé Fẹ́mi.
Ma.
Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ nǹkan
Ẹ yóò burú jáì ni.
Ó ṣe máa kọ orúkọ tó pọ̀ tó báyìí nípa prophetess.
Wait a minute. What exactly is your problem? Why are you so invested in this?
Tèmi ni pé gbogbo bó ṣe ń jí ọmọ ìyá àdúrà yìí, kó di ọjọ́ kan tó bá ń jí báyìí, kíkí nìyẹn sanwó kó mu báyìí ṣáà.
Aṣọ Ọlọ́run fẹ́ fi mí ṣẹ̀ sí ni ló ṣe pè mí. Aṣọ fẹ́ fi mí ṣẹ̀ sí ni ló ṣe yàn mí.
Nínú iṣẹ́ ìsinmi, bókùnkùn bá ṣú, wọ́n túbọ̀ súnmọ́ Jésù, yóò tàn ìmọ́lẹ̀. Èṣù lè gbógun tì mí, kí lè sá padà.
Kí ni wọ́n ṣe fún tó lè dárí
Jésù ló tọ́ mi lọ.
Listen, darling. Mo mọ̀ pé ìyá ẹ ní àṣírí kan tàbí kejì tí ò fẹ́ jẹ́ kọ́mọ aráyé gbọ́.
Èmi.
Mo fẹ́ rí Jésù kí n má wojú ẹ̀.
Ohun asán ìmùlẹ̀ mọ́fọ́ láyé yìí jẹ́ o. Ọjà láyé jẹ́, ilé la máa fà bọ̀ sí. Àbẹ́ẹ̀tì rẹ́ni tó lọ sọ́jà tó lóun ò ní wálé mọ́. Kò sí o. Bó pẹ́ bóyá ilé làbọ̀ sí mi oko. Ìwà èrí tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ojú kòkòrò ó máa ń gbé ní débi tá ò fẹ́ láyé. Ọ̀rọ̀ ayé má jẹ́ kó gbẹ̀mí mi. Ọ̀rọ̀ ayé má jẹ́ kó gbẹ̀mí mi. Ojú kòkòrò kó má bà tèmi jẹ́.
Ah, ìyàwó mi o.
Ọkọ mi.
Pẹ̀lẹ́.
Ọkọ mi o.
Ah, Ọlọ́run má jẹ́ kí wàhálà pààyàn báyìí.
Àmín o.
Pẹ̀lẹ́.
Ṣé.
Kú iṣẹ́.
Ṣé jàre.
Tèmi rò pé bóyá wàá fi gbogbo ilẹ̀ máa bẹ́ẹ̀ ṣe, so tó bá dẹ̀ dé, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
O ṣe. Àwọn aṣọ igun ó ti gbẹ, wọn ò ká. Ẹ wọ́n máa faṣọ máa ṣe kinní ní orí wáyà.
Ẹ ṣe ẹ Àjọkẹ́, ṣé night náà ló tún wà báyìí?
Iná tí mo wà sọ fún ẹ pọ́ ti sáàkì àwọn kan torí àṣemáṣe tó ṣe òun níṣẹ́ yẹn ṣe pọ̀ lórí mi.
Òkè tó bá ṣe àṣemáṣe tó sack wọn, ṣé gbogbo iṣẹ́ ṣé orí ìtẹ́ ló ẹ̀ kàn dá lé ni àbí kò ní dáa fún ọ̀gá company yìí ni?
Ó má ṣe pé fún wọn, àwọn ló ń sanwó fún
Ìwà èlò náà san fún ẹ?
Téèyàn máa ṣiṣẹ́ 70,000, tá máa gba 30,000.
Kí la wá fẹ́ ṣe?
Ẹ́?
Kí la fẹ́ ṣe?
Ọlọ́run àti ẹ̀ bá mi kọ́lọ́n kó ràn mí lọ́wọ́ ni. Mi like life mo plan, mi like níyàwó kó máa lọ ṣiṣẹ́ lọ́ndà èèyàn. Kọ́lọ́n ti ẹ̀ ṣòwò. Mo ti béèrè owó lọ́wọ́ Ọlọ́run tí wọ́n máa ti sọ Ọlọ́run, Ọlọ́run ẹ̀ ṣòwò fún mi, Ọlọ́run ẹ̀ ṣòwò, kò tí ì ṣòwò mi mọ́ táìmù tó fẹ́ ṣe kí n kàn ra wá ṣọ́ọ̀bù kan. Mi like àwọn ìyàwó kọ̀ńténà o. Kí n ṣe ṣọ́ọ̀bù kó ní èsì kó lọ́mọdọ̀ wà láì. Mo ti dúró ẹ̀ dúró ẹ̀ lójú àlá kí n kàn àṣìfẹ́ lójú àlá ló kù báyìí.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Ẹ báàgì ẹ̀ mo kàn déédéé rí i pé o ti gbàgbé.
Mo ti gbàgbé aṣọ yẹn tí mo fẹ́ sá ló wà lọ́kàn mi.
Mo á mọ̀ pé máa wúlò.
Ṣé ọkọ mi, ṣe ṣe.
Ẹ̀lẹ́ máa jà. Jọ ẹ, àwọn olóbùkún kan máa ń wá sótẹ̀. Wọ́n á ti mú tí wọ́n á ti gba gbogbo nǹkan tó fẹ́ fi pa ọmọ tán expect. Wèrè yẹn wá nílò wá. Má jẹ́ kẹ́nì kankan débi property mi o. Mo mọ̀ pé mi kì í fi ẹ́ ṣeré.
Ọkọ mi, olólùfẹ́ mi, mo ti máa ń sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́. Wọ́n ló ṣe ń sọ̀rọ̀ báyìí. Ẹ mọ iye ìgbà mo sọ fún ẹ pé mo ò lè dá ẹ. Látìgbà tí mo ti ń fẹ́ ẹ, kò sí ọkùnrin kankan tó ti gorí mi. Mo dẹ̀ ti ṣèlérí pé a jọ máa dàgbà dògbó ni. Níbi iṣẹ́ yẹn, wọ́n sì rójú ẹkùn sí. Mi ò ń bẹ́ẹ̀ nìkan kan fẹ́ yín yín tó fi máa fi lọ́kù lọ̀lọ̀ mi o. Mo nífẹ̀ẹ́ gan, mo ṣèlérí fún ẹ.
Ṣe máa dìá. Ìfẹ́ wa á dalẹ̀, ìfẹ́ wa á
dalẹ̀ o. Ọkọ mi, mo wojú ọjọ́, ó ṣáà jáde.
Èmi kẹ̀mí ní iṣẹ́ for now.
Mo wojú ọjọ́ dà pé ojú ò máa rọ̀. Jọba mi kaṣọ yìí, jọba mi káwọn aṣọ yìí.
Ọkùnrin tó bá ti lọ fi iṣẹ́ náà, iṣẹ́ lílọ́ máa ṣe kó ẹ mẹ́jà má pẹ́ tó rọ́ lọ́wọ́.
Ní nice day, take care rẹ o.
All right. Kò máa ṣe jẹ́jú wọn bá tágbára ẹ bá ká ni kò ṣe o. Máa kò sí àyè àṣekúṣẹ́ o.
Ó ṣe ọkọ mi. Chima, báwo ni? Ṣó wa pa? Ó dàbọ̀.
Mo ní kó é pè mí lọ́nkún sílé. Mo ní kó é pè mí lọ́nkún sílé, ìyẹn kọ́ wàá bí mi, màá fún ẹ ní correct pronunciation. Mi ń ṣe ọ̀nkún sílé. Orúkọ mi ò ń ṣe sílé.
Tiwọn náà ni mò ń sọ, àti pé Yorùbá sọ̀rọ̀ kan, ó sọ pé ká raṣọ lóṣòdì, káròdì máṣọ kídìí má ti gbófo ni, àti ìṣínlẹ̀ àti ìṣìnlẹ̀ yẹn lè tẹ́ sọ yẹn, same thing ní ṣe bẹ́ẹ̀ yẹn.
Kò ń ṣe same thing because wọ́n kọ́ ló lórúkọ. Èmi ni máa sọ èdè tó correct fẹ́ ò ní sọ wípé ṣínlé àti ṣílé tó bá kọ́lẹ̀ ṣé the same thing ni. Kọ́ wá lọ kọ́rúkọ ẹ̀ kọ́ ṣe mistake kọ́ ṣínlé ṣe passport ẹ̀ kó sọ bí tó ti fẹ́ lò. My name is Adésílé.
Ṣínlé.
Ọmọ tá a bí ńgbà tí a kọ́lé ta sí Adésílé.
Ok, ó ti yé mi báyìí. Ok, ìgbà tá a kọ́lé tá a ṣí, ìgbà tó bí yín nìyẹn àbí?
Yes.
But kí ló dé tẹ̀yìn ò tí ì kọ́lé?
Orúkọ tí mò ń sọ, ṣé ò ní brain ni?
No, no, ẹ dúró, ẹ farabalẹ̀. Ẹ tí ìkọ́lé bẹ́ẹ̀ ṣe wà, ẹ tẹ̀ ń pèrè ayé ní sílé. Nǹkan tí mo mọ̀ tẹ́ ẹ ṣí jù láyé yìí, òun ni kẹ́ máa ṣì dé pọ́ọ̀tù ìyàwó yín. Ṣé mo kì í máa ń yọjú máa wò yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Kẹ́ máa ṣì dé pọ́ọ̀tù, kẹ́ máa mẹ́ran jẹ, kẹ́ máa ṣí ẹ ṣì jù lẹ́ ṣí bottle water bẹ́ẹ̀ ṣe wà yìí. Mi rò bẹ́ẹ̀ ẹ ṣí TikTok page gan rí.
Now, bó ṣe rí rèé, àwọn parents mi ni wọ́n kọ́lé. Time yẹn náà bí èmi sí. So èmi náà á fi sí ilé yẹn nígbà tó fi ọmọ sílé.
Bọ̀ ẹ̀yin ò tí ì ṣí tọ̀dọ̀ yín.
Mo máa ṣí lágbára Ọlọ́run.
Bọ̀ àmọ́ ẹ ṣáà gbà pé ẹ tí ì ṣí tọ̀dọ̀ yín.
Mi ò tí ì ṣí. Ṣé wọ́n ti ṣí? Ṣé wọ́n ti ṣí?
Màá ṣí lágbára Ọlọ́run.
Náà bó ṣe wà yìí, o lójú ara ẹ, Ìgbò ló pera ẹ. Ẹni Ìgbò tí ò bá ti sí ńlá dípọ̀, tí ò sí ní trade fair, tí ò sí ní Jàǹkàrà, tí ò sí ní computer village, wọ́n ń ṣeré wá sẹ́kọ̀ọ́ ni o.
Ẹ wò, èmi yàtọ̀, mo yàtọ̀ gédégbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bọ́ ẹ jọ, Yorùbá sọ̀rọ̀ sọ pé ẹni tá ń wá lọ ọ̀nà là ń kẹ́ ní Èkó. So ẹ̀yin náà mo tì ní kí wọ́n á bá, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Tó bá délé ìmọ̀ akọ́ bàbá ẹ̀ ń kò mọ́ ń gbọ́.
Ẹ jọ, ìgbà tí mo wọlé, mo rí i pé wọ́n ti gé náà mi, gbogbo bọ́ọ̀bù yẹn kò ṣiṣẹ́ mọ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ Yorùbá sọ̀rọ̀ sọ pé ẹyẹ méjì ò kì í jàṣà. Mo mọ̀ pé ẹ̀yin lẹ lè ṣe irú nǹkan báyẹn. Mo wá ní kí wọ́n á bá yín. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi gé náà mi?
Lọ́bì lọ́rùn nípa èmi ò mọ̀ ń pa ọ̀rọ̀ náà tán gbé.
Uncle Ṣínlẹ̀, ẹ jọ̀ọ́.
Mo ní mi mọ̀ ń pa iná.
Ẹ jọ̀ọ́, kí ok, kí ni mo ṣe? Mo máa ń ẹ sọ nǹkan tí mo ṣe.
Ok, láàrin mi àtẹ, ṣó sanwó náà last month tán mú wa?
Mo máa ń san bọ̀ mi san.
Ẹ tó bá ti sọ, inú òkùnkùn ló deserve láti wà. Anybody tó bá ti ń ṣe nǹkan tó against mọ́lẹ̀, inú òkùnkùn ló máa sùn. Now tí àwọn aráalé tó kù tí wọn ò bá sanwó, ṣé tí NEPA bá dé sọ máa gbọ́ ẹjọ́?
Ẹ ṣé yẹn ló wá jẹ́ kẹ́ wá gé náà mi? Ẹ ṣé mọ̀ pé owó ni òsì lọ́wọ́ mi? Ẹ̀yin náà mọ̀ bí nǹkan ṣe ń rí nowadays, kò sọ́jà, ọjà ò yá. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé iná yẹn Tẹ bá bá mi ṣe tẹ ẹ sọ padà, òun mo máa fi ṣàwọn iṣẹ́ kan tó máa generate owó wá fún mi tí màá fi sanwó lé yẹn.
Orí ẹ ò pé. Sórí nǹkan tó ń kiri àwọn kinní kan, páàdì, ṣájà, nǹkan kan yẹn.
Mi ò kiri pad mà, mi ò kiri pad.
Sorry.
Power bank.
Power bank.
Àwọn olówó tó jọ original tó wọ́n dáadáa yẹn.
Ohun tó wọ́n dáadáa ló gbé sórí wheelbarrow. Bẹ́ẹ̀ ni, máa parọ́ fún lọ́ọ̀yà ẹ̀. Now, ìgbà tí ọ̀dọ̀ bá ti di pé òun gbé kákàkiri kò tà, kò sí nǹkan tó tèkẹ́ láti má àwọn sweet baba blue kankan kó kó sí ìyẹn, wàá fi yẹn kọrùn so that tí kan ò bá lọ, ìkan á lọ. Iṣẹ́ tí ò bá ti péyàn, ó máa ń dẹ̀yìn lẹ́yìn. You cannot be explaining, never ò ní gbọ́ explanation.
Ẹ jẹ́ máa bínú, iṣẹ́ ò lẹ́ ṣe?
Ṣé mi bó ṣe ń company ni now.
Mo rí bẹ́ẹ̀, ó ṣiṣẹ́ ń company, ẹ sọ pé kí n máa ta wúrúgbù àbí kí lẹ́ sọ, kí n máa ta sweet. Iṣẹ́ wo lẹ́ ṣe?
Mo ní mo wà ń company.
Company wo gẹ́gẹ́ lẹ̀ tí ń ṣiṣẹ́?
Company mo ṣe ń
Kì í ṣe iṣẹ́, ó dà pé Yorùbá sọ pé ìṣẹ́, bóyá ìyẹn ni iṣẹ́ lẹ̀ ń ṣe àbí ẹ̀ ń ṣiṣẹ́.
Ìṣẹ́ ń ṣẹ́ bàbá ẹ̀, ìṣẹ́ ń ṣẹ́ bàbá ẹ̀, ń rọ́jú.
Ẹ jọ̀ọ́, ẹ
Ẹni tó bá ti yá ẹ, you see me what.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá ń wá nǹkan ṣe sí i. Ẹ jọ̀ọ́, ṣé mo pé tí bá lọ tajà báyìí, àwọn power bank yẹn, iná yẹn máa fi ń test àbóyá ó ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi.
Now, pé iná fẹ́ padà sínú ilé yẹn, o fẹ́ kúrò nínú òkùnkùn.
Ọlọ́run jẹ́ kí iná wọnú ilé mi, àti pé mi ì ṣí gáàsì kalẹ̀, tó bá jẹ́ yẹn ni ẹlẹ́tíríkì ni.
Pé a fẹ́ so iná ẹ̀ padà. Iná tí mo gé. Mo wà ibi tí mo mì ní ẹ dé. Tẹ́mi ẹ bá wà lẹ́gbẹ̀ẹ́ wáyà yẹn, by now àwọn tó máa ṣe dé ìsẹ̀ ẹ máa ti máa arrange ẹ̀ báyìí. Wà mo máa gé ẹ̀mí ẹ̀ mọ́ ni. So but if for any reason o fẹ́ níná padà, lọ sanwó náà tó jẹ. Ara alẹ́ ò lè máa ilé ìwé wa yìí, window yìí àti yẹn, wọ́n kàn fi iná yẹn sùn ni, wọ́n fi ṣe business, but wọn kì í jẹ́wọ́. Ìwọ tí iná wá wúlò fún jù tó fi ń ṣe business àti sanwó di problem, ṣé ẹ máa lé ẹ mú káàkiri ni?
Ẹ ọjà ò yá ni.
Ẹ fọwọ́ tì í.
Ẹ mọ̀ kẹ́tì máa ṣe, mo máa lọ ṣèpolówó fáwọn èèyàn ni, torí Yorùbá sọ̀rọ̀ sọ pé ìpolówó ni àgúnmu òfò, so máa lọ try kí tún ṣèpolówó bóyá ọjà máa yá.
Màá máa rò ọ̀rẹ́ ò lè. Orí ẹni ò pé oní wíbarò, òun fi ẹ̀jẹ̀ yìí òun fi ń ṣe wíbarò, kí ló máa fọjọ́ alẹ́ ṣe? Èmi ń sílé àbí? Orí bàbá ẹ̀ ò dáa, orí bàbá ẹ̀.
Báwo ni táwọn wa ọlá ṣe wà ókè?
Ẹ jẹ́ bá yín gbé báàgì mi.
Ah, rárá rárá, má ṣe yọnu, kí n bá yín wówó fún weekend.
Ẹ ṣeun.
Ṣe kò tọ́pẹ́.
Ọ̀yà, ó tiẹ̀ ti dà. Mówó wá.
Ẹ má jà, ẹ má jà, ẹ pín dọ́gbadọ́gba ni o, má cheat táwọn, má cheat àbúrò Ọ̀rẹ́, any nice day, ó dàbọ̀.
Mo ní cheat. Ohun asán ìmùlẹ̀ mú fún láyé yìí jẹ́ o. Ọjà láyé jẹ́, ilé la máa fà bọ̀ sí.
Ṣé ìdílé yìí ń fọ bí ẹ ń gbọ́jọ́ kú báyìí? Irú fọ́màtì fífọ yìí wò lélẹ̀? Ṣìmà jọ má yẹ kí atẹ́gùn burúkú tẹ̀lé dọ́dọ̀ mi o, kó gbẹ́nu wèrè sígbó. Kí ni orí burúkú tó ń fọ bí ìgbà tó ń ṣe gbà tó yẹ pé wọ́n ń fọ gọ́tà báyìí, ẹnu ló ń fọ tó ń dún bí ìgbà tí katapila ń wúlẹ̀? Kí ni gbogbo orí tó ẹ ta?
Uncle Ṣílé, ṣe rí ọ̀rọ̀ ayé yìí, ẹ̀yin Yorùbá náà lẹ́ ṣe kíni, ẹ̀yin lẹ́ ń kọ́ wa lọ́gbọ́n, ẹ̀yin lẹ́ sọ fún wa pé wípé ìmọ́tótó ló lè ṣẹ́gun èṣù gbogbo. So ìmọ́tótó yẹn ni mò ń ṣe báyìí tí mo fi ń fọyín.
Tó ń fọ yín ni àbó ń gbẹ́ sọ́kàwé? À ń fọ yín ṣe le tó báyìí, ṣé agbárí ẹ jù báyìí lọ? Ṣé yẹn ẹnu ẹ jù bẹ́ẹ̀ lọ ni tó ń fi wá wá tó ń dún bí ìgbà tó yẹ pé ẹ o fẹ́ commit suicide?
Mr. Shile, bó máa ṣe máa sọ èdè àlùpàídà mà nìyẹn, ẹ máa fi ilẹ̀ ń bẹ̀, ẹ máa fọwọ́ sílẹ̀.
Mo ń bọ̀ wá báwọn. Kí ló á dà pé ọ wà lásàílọ̀m? Ẹ jọ̀ọ́ mọ́ mi tá wa, ẹ pẹ̀lẹ́, ẹ gbé nẹ́ẹ̀tì ẹja odò tẹ gbé síbẹ̀, ẹ gbé kó mbẹ̀.
Pàǹtì mi nìyẹn, oní nẹ́ẹ̀tì ẹja odò.
Ṣé pàǹtì lélẹ̀ lójú eléyìí jọ pàǹtì tó abetilu kára bí ajé tó lù ó sí gbogbo ara ẹ̀? Ṣé eléyìí ò jọ nẹ́ẹ̀tì? Ẹ lọ gbé, ṣé pàǹtì ẹ̀yọ̀kan tẹ́ ní lélẹ̀ ni?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló ṣe pátá yìí? Kí ló ṣe pátá yìí?
Pátá yìí o.
Pátá yìí, ṣé ìyàwó yín rówó rarú pátá báyìí?
Ìyá Sílé, láàrin mi àti
Ṣé ìyàwó yín rówó rarú pátá báyìí?
Ẹ kọ́kọ́ dúró, ṣé pátá ṣé ẹyọ̀kan tẹ ní ìní, ṣé ẹyọ̀kan tẹ ní lélẹ̀?
Because this same pátá lẹ fọ̀ before days ago, ẹ ti fọ gbogbo òyì, kò ń ṣe follow come o, ìwà àbálá àtọwọ́dá ni o. Ẹ fọ pátá, ó ń dáwò dáwò mọ́ yín lára báyìí. Kí ni reason? Èló náà ń ta pátá gangan? Then tí ò bá wá tẹ́ ẹ̀rọ pátá, ẹ fẹ́ abẹ́lẹ̀, ẹ fẹ́ abẹ́ gba atẹ́gùn, ẹ máa gbá abẹ́ kiri. It's not compulsory kẹ́ wọ pátá náà.
Mr. Shile, nínú ilé yìí, ẹ ti ń rí sí mi jù.
Eh? Okay.
Bí mo bẹ ṣe wà, bẹ ṣe ń sanwó lé ilé mi náà ṣe ń sanwó lé mi. Mi ò gbowó lọ́wọ́ yín o.
Mo máa rí sí yín.
Kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ jẹ́ kórìí yín ó pé o.
Because ẹnu ọ̀nà àbáwọlé lẹgbẹ́ pátá àdánù sí àwọn pátá àrọ́bì tẹ gbé sọ́nà tó ń dáre padà. Tẹ bá sá pátá ìmáa ya, tẹ bá sá pátá ìmáa ya, tẹ bá sá pátá ìmáa ya.
Ẹ̀yin kọ́ lè sanwó lé mi o.
Ẹ díjú ni.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló fa commotion nulẹ̀?
Kò sí commotion, à ń settle ọ̀rọ̀ tenant to tenant ni.
Ok, ọ̀rọ̀ tenant to tenant lẹ́ ń settle, lẹ́ ń fariwo disturb àwọn ará àdúgbò.
Ṣé àwọn aládùúgbò ló sọ pé à ń disturb àwọn ní? Ẹ máa take it easy now. Ká ẹ kí á tẹ̀ka tó bá pẹ́ ìgànlẹ̀ wa kọ́lé, ẹ lè sọ pé ká má sọ̀rọ̀ gan rárá náà. À ń settle kọ́ láàrin ara wa ni.
Ẹ wo, ariwo yín ò tiẹ̀ kan èmi. Ẹ rí pé ẹ rí mi láàárọ̀ kùtùkùtù. Nice one. Ọ̀rọ̀ akógbẹ̀, owó akógbẹ̀ ni mo wá gbà.
Caretaker, ẹ̀yin náà ẹ jẹ́ ká máa ẹ mọ̀, ẹ ká máa fi wisdom máa ṣàwọn nǹkan tá à ń ṣe. Ó láwọn kankan tí wọ́n lè béèrè owó ẹ̀ láàárọ̀, tọ̀sán wà, tálẹ́ wà. Ẹ máa fọwọ́ àárọ̀ sin owó gbẹ náà mẹ́ ń wà. Ẹ̀gbọ́n tá à ń sọ iná sí náà báyìí, ìgbẹ́ mélòó gan là ń yà? Ìgbẹ́ mélòó là ń yà? Ìgbẹ́ mélòó là ń yà tó di pé every small small time afẹ́ lè máa kó gbẹ́lẹ̀ mẹ́ta lọ́dún? Kí nìkan tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ẹ wá ìwà nulẹ̀ náà sí, everybody báyìí wà nígbà náà sí, à ń manage ara wa ni. Kò tí sowó lẹ́ anybody. So tó bá dẹ̀ ti wà, á máa mọ báyìí máa rí yín.
Lọ́wọ́ tí àbí lọ́wọ́ anybody wo? Ẹ ọmọ Ibo ti sanwó tiẹ̀, Sandra ti sanwó, ìwọ àti ìyá táwọn wá ló kù. Màá dẹ̀ gba owó yẹn kí n tó kú òǹbí báyìí.
Ẹ wo landlord, ẹ̀yin ọ̀rọ̀ ti tèmi ó kéré gan. Ọlọ́run jẹ́ ń tà, tí n bá ti lọ sọ́jà, màá rán ọmọ sí i.
Ẹ tọ́lọ́n bá jẹ́ kó o tà, kì í ṣe under maybe ní wípé tó bá ta ò ní sọ.
Kò tọ́ sẹ́yìn, kò tọ́ sí.
Torí kí ni?
Tí anybody bá jẹ́wọ́ gbẹ̀ńlẹ̀ ìyá táwọn wa, kò tọ́ sí. Tá a bá rí wọn lọ́nà toilet, ike àwọn ni first person wọ́n ti graduate, wọ́n ìgbẹ́ ti kọjá pọtí pọ̀, ike ọ̀dà náà ń lò any small thing báyìí.
Ṣáàjọ ń wọ ọbẹ̀ ni.
Ah ah, báyìí wá dúró iná sí bí ìdíṣe tó nígbẹ̀ ṣe ń jábọ̀ o. Àwa báyìí dúró yìí sí, kí ni mò ń yà gangan? Kí ni mò ń yà nígbẹ̀? Kí ni mò ń yà tẹ́ ń fi owó ìgbẹ́ threaten wa? Ìwọ jẹ́wọ́ ná olówó gbẹ̀sán inú sọ́kàwé lè má sùn gbẹ. Mo promise ẹ bẹ́ẹ̀, jẹ́ káwọn lọ.
Ewo sì máa mú yín lẹ́nu yẹn.
Ẹ wo, ẹ wo, ẹ jọ.
Ewo máa mú yín.
Ìyá táwọn wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ respect caretaker lójú o. Ariwo tẹ́ ń pa yẹn, má pariwo lé mi lórí o. Ẹ ọ̀nkú Sílé, ẹ wọlé, ẹ mówó àkógbè jáde. Sórí gbogbo ìtàn tó ń sọ yẹn kò bá mi. Ṣé you understand? Mo lè má, ó lè má jẹ́ mi mo kọ́lé o, ṣùgbọ́n èmi ní ilé wà ní ìkẹ́ ẹ̀. Àṣẹ tí n bá dẹ̀ pa abẹ́ máa gé.
Ẹ jọ sà, èmi ti sọ fún yín, tèmi bá lọ sọ́jà, kọ́lọ́n jẹ́ ń ta ọmọ wa rí yín.
Máa wálé síbòmí o.
N ta máa ṣe ni ẹ kò fi bẹ́ẹ̀ much lọ mi, but baby mi wà lára, she understand? Ó ṣe dé láti ibi iṣẹ́, ó ń rest, so bóyá ẹ máa lọ, ẹ padà wá. So tó bá jí, màá gbowó lọ́wọ́ ẹ̀ fún yín. So even as it is, fún stress tẹ ṣe ẹ, màá fún yín times two owó gbẹ wa. Ṣebí 9,500 ní gbẹ́ táyà.
Sílé, Ọlọ́run ò gbádùn.
Yá.
Èmi mọ̀ pé ọmọ Ìjẹ̀bú ni ẹ̀. Kẹ́mi máa lọ.
Hospital lẹ ti pàdé mi.
Èmi ọmọ arò ni ó fi sẹ́nu kẹ́mi máa lọ kí n wá padà wá. Mi ò ní kú òbí láì gbowó yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Màá bẹ́ẹ̀ ná tọ́ bí owó. Ó dà ń pé ọmọ mi ṣòro bó wà ókè ni gbogbo ọkọ̀. Màá bẹ́ẹ̀ ná tọ́ bí owó, màá gbọ́ owó yẹn lọ́wọ́ ẹ̀ kí n tó kú òbí báyìí. Ó mọ̀ mí ni, màá jẹ́ kó mọ̀ yí pé ó ń gbá lórí èmi náà.
Ẹ ṣáà máa wo tongue.
Ó mọ̀ mí rárá.
Ẹ máa wo tongue.
Ṣọkùnrin nìwọ rí iṣá, Sílé?
Ní obìnrin ni mí.
Ó ń ṣọkùnrin. Látàyé aláyé ti dáyé tí mo ti gbọ́njú báyìí, mo máa ń gbọ́ wípé obìnrin máa dúró de ọkọ ẹ̀ àbí tó ní ẹ̀jọ́ tọkọ mi bá dé, màá fún yín lówó yẹn. Ìwọ ìyàwó ẹ̀ ló depend lé lórí. Tíyàwó ẹ̀ bá jí, màá gbọ́ owó fún yín lọ́wọ́ ìyàwó mi.
Aláyé tó kọ́kọ́ dá yẹn kò ní dáa fún, because mi ò mẹ́ńtọ́ ránṣẹ́ tó ń sáré dáyé. Why don't fast ju everybody lọ? Then ṣe lẹ́yìn tí ẹ bá travel rí or tí ẹ bá láwọn èèyàn tó travel lẹ́gbẹ̀ẹ́ yín is a problem. Èmi ò travel rí as I am, but mo láwọn èèyàn tó travel. At least first born wa, Morocco náà wà. This is about 19 years wọ́n wà Morocco now. Relationship láàrin ọkùnrin àtobìnrin, fọwọ́ wẹ ọwọ́ ni. Tí wọ́n bá ní wàá múlẹ̀.
Tíyàwó ẹ̀ bá ní á support. Ìgbà tí ò bá ní, ìyàwó ẹ̀ máa cover up. Àwọn tó wà ní London, UK, tó wà lamẹ́ríkà, nǹkan kan bẹ́ẹ̀, wọ́n ṣe ń gbègbè ayé nìyẹn. Irú yín tẹ́ bá travel, tẹ́ fipẹ́ fẹ́ dá problem gbé, problem ló máa pa yín. Àṣàyà Olúwa ló fi baby mi kẹ́ mi. Ó mọ̀ pé mi ò lápá iṣẹ́, mi ò dẹ̀ lọ́rùn ẹrù. I will shock you again. I will shock you.
Ah!
Máa ní kí baby mi kó fún yín ní owó ìgbẹ́ èèyàn mẹ́ta. So ẹ máa yọ owó ìgbẹ́ tọ̀dọ̀ wa ẹyọ kan. You keep one. Ẹ wá bá fi ẹyọ kan ṣe owó reserve ìgbẹ́ tá àti ìyà. You keep it.
Wá wá wá, Ṣídé.
Yeah.
Ṣé o ní àwọn mọ̀lẹ́bí? Ṣe ní family?
Ṣá ní family tì mí báyìí ni.
Irọ́, ó yẹ kán pè pàdé mọ̀lẹ́bí lé ẹ lórí ni. Ọlọ́run wọn ti lògo ẹ o, tí ẹ ti ta o, ó mọ o.
Èmi ni mo gbé ògo mi lọ síbẹ̀. Àti kékeré ni mummy mi ti máa ń gba parọ̀, káṣọ jáde, gba ke ìwẹ̀, gba ke ìfọṣọ. So I took this my head lọ bí tán ti fi gba parọ̀. I will shock you.
Má tàpù mọ́ o.
Mo ń bọ̀.
Wàá rí mo ìdúró, mi ò ní kú òbí láì mú owó yẹn jáde o. Owó gbé èèyàn mẹ́ta yẹn màá gbà á tún lé. Tó bá ṣe àwọn ọmọ onílé olórí burúkú téèyàn ń ralẹ̀ tí wọ́n ń gbà, èdè yà máa sọ̀rọ̀ sí mi pé mi ò tí.
Ọjà láyé jẹ́, ilé la máa.
Ẹ̀mí ló mo ti sọ fún yín pé kẹ́ ẹ má máa pẹ́ débi iṣẹ́ mọ́. Ẹ lánàá sọ̀rọ̀ náà, kílódé yìí dákẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ma.
Ó dọ̀pù ni tí wọ́n bá ti tètè jí tó bọ́ sọ́nà, ṣó dọ̀pù fẹ́ mú ẹ lọ́nà? Ok fine, ó dọ̀pù ló mú wọ. Kí ni excuse tí wọ́n ní?
Mo wà speechless ma. Mo pẹ́ jí, mo sùn, mo pẹ́ kí tó jí.
Ó pẹ́ jí.
Bí o.
Ah, ọ̀rẹ́ mi, báwo ni? Ibo ló ti ń bọ̀?
Ilé mo kú ti ń bọ̀. Mo ní kọ́kọ́ débi kí tó kán lùgbòrò, wọn náà kú mọ̀ pé orí ìrìn mi lórí wa.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi. Ó dáa.
Ẹ̀yin ẹ tútù ṣẹ̀. Ojúmọ́ kan ẹ̀ṣẹ̀ kan ni.
Ó ti mọ̀ wọ́n.
Ẹ tútù ṣẹ̀.
Ó ti mọ̀ wọ́n. Jọ, mo fẹ́ fèsì ọ̀rọ̀ tọmọ yìí sọ. Ó lóò gbàgbé sùn lọ. Àbí kí ni mo gbọ́ tó sọ yẹn náà? Òun lọ bí iṣẹ́ níjọ́ kejì, ó wá sùn, ó sùn gbàgbé. Ọ̀lẹ àfàjò ni, ò níṣẹ́ kankan.
Ọ̀rẹ́ mi, calm down, ó ti tó.
Àfi kó sùn, kó jẹun, kó ṣẹ́nu tìpìrì sí pẹ̀lẹ́ lẹ́nu bọ̀kúbọ̀kú.
Ó ti tó ọ̀rẹ́ mi, calm down. Má yẹ kó gbẹ lẹ́nu gbẹ. Ó yẹ ẹ dìde, ẹ tẹ̀ dìde. Ẹ dìde kẹ́ máa lọ.
Ẹ wọ ẹkúra yín kò wájú mi jàre. Kí tó lose temper mi.
Ọ̀rẹ́ mi, má lose temper. Ìwọ náà kúkú mọ̀rọ̀ àwọn ọmọ Gen Z. Wọn ò fẹ́ ṣẹ́ ṣe.
No now.
Tó bá ti rí ìyàwó boy kan tó ti ra iPhone 16 fún wọn, tó ti ń ṣe TikTok, ó ti tán nìyẹn. Ìgbà yẹn ló máa ní ẹ o, mental health àwọn ṣe bákan o, ọ̀gá kan ń bully àwọn o. Wò ó ṣàrà fún wọn lọ́rùn sílẹ̀.
No, àwọn ọmọ yìí wọ́n mi nígbà fún wọn o. Mi ò ní gbà fún wọn because sweat mi ni mo kó jọ tí mo fi kó gbogbo nǹkan tí mo lè jẹ́ káwọn kankan wá ba ilé iṣẹ́ jẹ́ fún mi. Tó bá lè ṣiṣẹ́ kó kúrò. Àwọn tó wà ń ta tó àwọn ọmọ pọ̀ ń ta náà tó fẹ́ ṣiṣẹ́.
Má bínú, wo jẹ́ a máa lọ sọ́fíìsì ẹ̀. Ẹ̀hẹ́, that reminds me, ìgbà wo lọ sọ́pọ̀ ẹ máa dé náà?
Ẹ ó yẹ kó délé ni. But ó pè mí, ó sọ pé òun ò ní lè dé mọ́. But I'm very sure lọ́la ó máa dé. Mi ò ní pẹ́ ní shop lọ́la ẹ̀ o. Tí bá wá báyìí, mi ò ní pẹ́, mo fẹ́ ṣe special dish fọ́kọ mi. Ọ̀la yẹn máa chocho.
Kò pọ̀ kẹ̀.
Ó máa pẹ́pẹ́.
Alẹ́ ọ̀la máa nẹgba.
Ó máa nẹgba. Má disturb, má fi kọ́ disturb mi o.
Ó máa jó. Ẹ wà á ṣáà gist mi wé.
Ẹ wà ó ṣọ ó ṣọ. Wà ó ní jẹun ni.
Mi ní jẹ́ kí ni. Wọ́n kọ́ ní kí n débi ná, kí n jàmàlà àdúgbò yẹn, kí n tó kán sí gbòòrò.
Ok, ó pọ̀ jẹ́ pé kódà ọwọ́ yẹn. Rísí! Kó rẹ̀ bọ́ síbí, wá lóúnjẹ fọ́rẹ́ mi. Kí ló fẹ́ rà?
Kì í pọ̀ ni.
Wo orú question tó béèrè, kí ló máa rà fún? Kí ló máa ń jẹ? Lọ ra àmàlà kó gbábọ́, lọ gbábọ́ kó lọ ra àmàlà fún bó ṣe máa ń rà fún yẹn, ó yá, lọ rà fún.
Regúnfe sí dáadáa o, mi fẹ́ gúnfe eléegun o.
Má pẹ́ o.
Ohun asán ìmùlẹ̀ mọ́fọ́ láyé yìí jẹ́ o.
Ah, wo ọ̀rẹ́, mo ṣe ń wọlé ni. As a matter of fact, ó rẹ̀ mí débi pé mi ò tiẹ̀ lè dá gòkè. Okay, all right. Yeah, talk to you later. Ọ̀ṣẹ́.
Ah, ẹ káàbọ̀ madam.
Kúnlé, báwo ni?
Dáadáa ni mà, ẹ sì kó àmójúbọ̀ ọ̀gá.
Ó ṣé.
Yes ma. Yes ma.
Ọ̀rọ̀ ayé má jẹ́ kó gbẹ̀mí mi.
Ojú ni màálù rán. Àwa tá a ní ìyàwó tó máa ń ṣe night, a máa ń rọjú ni. Torí àdá sùn àdájí ò lè díẹ̀. Tó bá ti wà night báyìí, mi ò sùn mọ́jú. Àwọn obìnrin náà tí wọ́n ní lóyún mọ́ níwọ̀n lórí èlò salary èlò ló ń gbà tó máa fẹ́ lóyún pa ń lóde tó wá dànù kalẹ̀ pẹ̀lẹ́. Ṣé epo ti rẹ̀ báyìí nísìn?
Kò rẹ̀ mí o, but Nígbà ní parọ́, ọ̀rẹ́ bọ́dì o, rẹ̀ mi gan.
Ìjà pẹ̀lẹ́, my dear.
Ṣé ọkọ mi, àti wípé mo mọ̀ pé weekend tún súnmọ́, àwọn customer yẹn máa ń rush wa gan-an, kó tó fà á nìyẹn.
Èkó nìyẹn, wọn kì í rí weekend sójú. Ó máa ya everybody lẹ́nu tá a bá dọ̀run. Wọ́n máa ti dájọ́ Monday to Thursday, wọ́n á fi Friday, Saturday lẹ̀, wọ́n lọ dájọ́ Sunday. Ọlọ́run máa ní kí everybody padà wá, wọ́n fẹ́ dájọ́ club, hotel, lounge.
Yẹ lọ́run náà.
N táwọn èèyàn ń ṣe, ẹ̀yin tẹ ló tẹ̀ yìí, wèrè kan ló máa lọ ronú tó máa lọ sí pé kán lọ kọ́ yàrá kan síbi kan, kán kó bẹ́ẹ̀dì síbẹ̀, kán máa ta kọ́ńdọ̀mù fáwọn èèyàn, káwọn èèyàn máa wá, kán máa mú ìyàwó níyàwó wá, because 90% ẹ̀wọ̀n tó máa lọ tẹ̀, ìyàwó níyàwó ló máa gbé wá.
Báwo ló ṣe mọ, ọkọ mi? Báwo ló ṣe mọ̀?
N tí mo ná sí hòtẹ́ẹ̀lì lára ẹ náà ká tó pàdé ni. Ah, I'm a bastard man. Mo ń jẹ́wọ́ kiri hòtẹ́ẹ̀lì mẹ́wàá yìí. Àwọn obìnrin ìyàwó lílo máa ń pọ̀ nbẹ, àmọ́ èèyàn tó máa dágbére ìṣọ́ òru tó máa wà ní hòtẹ́ẹ̀lì mi pẹ̀lú ọkọlọ́kọ, á dẹ̀ tó máa bọ́ ń dájà àti wẹ̀ ọ̀kẹ́ náà ni wọ́n lọ ń gbàdúrà fún mi lótẹ́.
Ọkọ mi, báwo ló ṣe mọ gbogbo ilé?
Ẹ́ àní mo níbẹ̀rẹ̀ ayé mi ṣìnà tí mo ṣe ń bẹ̀rẹ̀ àìmí gan mi ò lè kà tán. I'm a very useless man, but ìgbà tí mo ti pàdé ẹ̀, mo ní kí ni mo tún wá kiri nígbà tó mọ rí báyìí. Pẹ̀lẹ́, my dear, Kí ló máa jẹ báyìí?
Ṣọkọ.
Ṣé kí n bẹ́ẹ̀ gẹ́tì ẹ̀kọ́ àtàkàrà àbí búrẹ́dì àtàkàrà?
Má ṣe yọnu, tó bá ti yá màá wá nǹkan tí màá jẹ.
No, tirẹ̀ náà rẹ̀ di báyìí. Èmi náà mo fi máa jáde gan tẹ́lẹ̀ kó tó dé. So but ah, ọmọ tá a máa ṣe, you will try to rest. So mo fẹ́ sáré débi iṣẹ́ tí máa ń bọ̀, máa yà lọ́jà, so máa ra nǹkan bẹ̀ kó tó jí, èmi àti bẹ́ẹ̀ síbẹ̀.
Ó dáa, ṣe ọkọ mi. Ṣe.
Pẹ̀lẹ́, máa jà.
Ṣe.
Now ẹ̀yin mi fẹ́ máa kó máa bá ara lè rojọ́ kankan, kó wọlé ní tiẹ̀, kó lọ kó fẹ̀gbẹ́ lélẹ̀.
Má ti sùn, gbogbo ara ló ń wú mi, ló ń sùn.
Pẹ̀lẹ́, máa jà, pẹ̀lẹ́.
O lè bá mi rògùn bọ̀ náà tí máa lọ.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ṣe.
Ìmùlẹ̀ mú fún láyé yìí jẹ́ o. Ọjà láyé jẹ́, ilé la máa fàbọ̀ sí. Àbẹ́ẹ̀tì rẹ́ni tó lọ sọ́jà tó lóun ò ní wálé mọ́. Kò sí o. Bó pẹ́ bóyá ilé làbọ̀ sí mi oko.
Gbogbo ohun tí n bá sọ, kí etíkétí kankan má gbọ́ títí tí máa fi ṣe tán. Èrò yà wá, èrò yà wá, èrò tí ń ro oko, ẹ súré tètè kẹ́ ẹ yà wá o. Èrò tí ń ro odò, ẹ súré tètè kẹ́ ẹ yà wá o. Èrò tí ń lọ ọjà, ẹ súré tètè kẹ́ ẹ yà wá o. Ìránṣẹ́ ajé mi dà. Ajé onísọ ibòji. Ajé o, ajé o, ajé o, kó o fi lé mi ṣe mí lóore ṣe ibùgbé.
Kàyéfì ńlá lélẹ́yìí o.
Àwọn aṣọ yìí ó ti decent jù fẹ́mi o.
Ṣé ẹ like wọn ni?
Kì í ṣe pé mi ò like wọn, bẹ́ẹ̀ mọ̀ bóyá bíi bum short, biker short, ẹ mọ̀ bíi corset tó máa gbé gbogbo ẹ̀ yọ.
Mo ti mọ̀ nǹkan tẹ́ need ma. Ó wà ní store wa.
Àwọn nǹkan tí mò ń sọ nìyẹn.
Ẹ jẹ́ lọ bá yín mú wá mà.
Àti
Ẹ káàárọ̀ ma. Káàárọ̀. No, don't worry, attend to customer. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣé wàá tẹ̀sí yín dáadáa?
Oh yeah, Oh, okay, wọ́n
Mo ń bọ̀ mà. Alright, ma, ẹ check around. Ẹ máa rí nǹkan tẹ́ fẹ́.
All right, mo ti gbọ́. Ṣé ẹ̀sìn ló máa ń bá yín rajà ń bí ni?
Ma, Ṣé ẹ like irú àwọn nǹkan báyìí? A ṣì ní sí o.
Nǹkan tí mo fẹ́ gangan nìyí, ẹ mọ̀, ó tọ́nà wọlé, ó máa gbiná. Ẹ̀rí pé
Ó sì pọ̀ tó wà, ó wà ní store ma.
Ó dà, àǹtí, ẹ jọ̀ọ́, àǹtí tó lọ sí yẹn, ṣé àwọn ló ní bíbá yìí ni àbí báwo?
Bẹ́ẹ̀ ni mà, àwọn náà ní gbogbo bíbá yìí.
Oh, àwọn ló ní gbogbo bíbá yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Wow. Ah, she's pretty actually. So ẹ ló pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni mà.
Tí mo fẹ́ rí o, èló wà lélẹ̀ báyìí?
50K ni mà.
50K ní kí ni? Ah, àǹtí.
Aṣọ yìí fine.
Èmi ní kò fine.
Ẹ lè rí lẹ́niwẹ̀ẹ́.
Ah, ìyẹn ò mí nìyẹn tó pọ̀ mo máa ń wọ̀. Ah, 50,000, kí ló ṣẹlẹ̀? Èló gangan ni? Ah, èló gangan ni?
Ṣé òun nìkan lẹ fẹ́ rà?
Ó pọ̀ tí mo fẹ́ rà, tẹ́ bá fún mi ní at least bóyá 10,000, ṣó pọ̀? Ẹ mo fẹ́ ra púpọ̀ o.
Ẹ jẹ́ á lọ sí store wa.
Ẹ máa ta dáadáa. Mi ní 50K o.
Ìyá táwa ṣe rí ọjà yẹn general ni, kò sọ́jà everywhere, ó tiẹ̀ ti sú mi àtàrọ̀ àná bẹ́ẹ̀ ni ó tajà kọ̀ọ̀kan kọ́lọ̀ kò ń ṣàánú èèyàn.
Pẹ̀lú, ẹ má bínú, ń bọ̀.
Ah, ah, Sandra, Sandra. Ah, ẹ pẹ̀lẹ́ lahore. Ẹ kí ló ń ṣẹlẹ̀ gan? Ẹ ó ti pẹ́ ta ti rí ẹ nínú ilé yìí mọ́, kí ló dé, kí ló ń ṣẹlẹ̀? Once in a while à ń rí ẹ.
Kí ló ṣẹlẹ̀? Ṣáájú gba yàrá ni? Wetin happen?
Ah, ah, mi ò ṣe é mú kàn béèrè ọ̀rọ̀ nítorí Yorùbá sọ̀rọ̀ kan. Ó sọ pé àbèrè ọ̀nà ní í ṣìnà.
Ó dẹ̀ máa ṣìnà. Ó máa ṣìnà, ó máa rìn lọ ni. Àbèrè ọ̀nà ní ṣìnà, wọ́n ní kò kì í ṣìnà.
Ẹ kẹtẹ sọ ni mò ń sọ, that is what I'm saying.
Dey go, dey go, dey go.
Ẹ wo, èmi ti ń lọ bí iṣẹ́ jàre.
Ẹ̀yin tèmi, ẹ káàsán, báwo ni? Ìyá táwa yìí dé na.
I dey fine.
Wetin happen? Why you greet me like this?
Oh, nothing.
Ìyá táwa, you dey. Ah, ẹ̀yin tí mo mọ̀, you go don dey say Sandra ẹ ti máa sàmì. Wetin do your face? Wetin do you?
Oh, àwọn ọmọ yìí ni.
Kí ló ṣe wọ́n?
Mo fẹ́ jáde, wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn, kò sóúnjẹ tán fẹ́ jẹ, kò sí nǹkan kan lé.
Ah, ah, ìyá táwa, ṣé nítorí ẹ lẹ ṣe wá ń bò lẹ ṣe ń kájú báyìí? Because of food.
Ah, ṣé inú mi máa wá dùn ní
Ìyá táwa, no na, no suppose be like that. You no need sef. Take.
Kí ni kí n ṣe?
Ah, ah, I give you na.
Ó fún wa.
Ah, ṣe bẹ́ẹ̀ ní ẹ tí jẹun pé ẹ nídìí owó, mo fún yín kẹ́ fi dáná.
Ó ṣé, ó ṣé Sandra, ó ṣé. Ẹ dúpẹ́ lọ́wọ́ Sandra.
Ẹ don't do, no worry.
Ah, wo, ó yá, ìwọ àtàbúrò ẹ gbà. Ẹ lọ ra nǹkan tẹ máa jẹ, tí n bá ń bọ̀, màá ra nǹkan ọbẹ̀ bọ̀, a máa sebẹ̀. Ṣé ti gbọ́? Ó dáa, ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ojú ò ní tì ẹ́, ebi ò ní pa ẹ́. Ẹ́.
Ìyá táwa, kí n tó gbàgbé, as I dey come now, mo ya boutique pé kí n spoil ara mi. Torí customer tí mo gbé lánàá, ah, e spoil me. I come talk say me I spoil myself too. Ṣé wàá rí boutique yẹn, mo ti máa ń rí tẹ́lẹ̀ ọ̀bọ̀, èní ni mo wọbẹ̀. Ó wá ní ọ̀gá wọn wey get that boutique. Ah, òun àtàntí Àjọkẹ́, ẹ wo, carbon copy làwọn méjèèjì.
Kí ló ń jẹ́ carbon copy?
Ah, òun àti àǹtí Àjọkẹ́ wọ́n jọra wọn, like wọ́n dàbí ìbejì, kò sí yàtọ̀.
Ah, méjì méjì lọ́lọ́run dá yàn.
Méjì méjì ni. Tẹ bá dẹ̀ wọ ọbẹ̀ yẹn, ah, ẹ máa kí ajé kù kalẹ̀. A ó ní owó.
Àdúrà tiwa náà á gbà.
Àmín o.
Wo, o ṣé Sandra, mo
Ohun asán ìmùlẹ̀ mú fò láyé yìí jẹ́ o.
Ẹ wo, ẹ má bínú sí mi. Kò ń ṣe bẹ́ẹ̀ pé mo dà yín nù or something. Ìyá yìí ò gbà mí láyè kí n jáde. Even láti jáde sínú compound lásán sí pé irọ́ o, rárá o, kí n ṣáà wà nínú ilé ni. So nǹkan tó ṣẹlẹ̀ ní kò ń ṣe pé mo dà yín nù. Good to see you guys.
Wo ọ̀rẹ́, wọ́n má worry ní tiẹ̀. Sórí àwa ti fi ṣe tókè bàbá Muhammadu. Muhammadu adé bá òkè. Ṣé o mọ̀ pé báyìí sìn, ìwọ lolówó àárín wa? Wọ́n ní olówó ń sọ̀rọ̀, tálíkà ló ń láì díà. Wo.
Stop now, guys, stop. Gbogbo wa náà lọ lówó, gbogbo wa la máa wà okay. Ṣé wàá mọ̀ kan? Lẹ́ni tẹ wá mi wá ẹ̀, mo wá ń promise yín pé mo máa gbé yín jáde. A máa ṣe fàájì kẹlẹ́lẹ́. And all bills on me.
Wow, ìyẹn gangan ló sure jù. Dáwọn máa jáde yẹn, o gbọ́dọ̀ jẹ́ kó pé.
Kó pé.
Méjì àtẹyọ kan lórí bẹ́ẹ̀dì kó pé.
Ṣé wọ́n fi ṣe ẹ ni?
Ah, ìyẹn gangan ni adùn ọkùnrin. Tí yóò bá sí nínú ayé ọkùnrin, ọkùnrin ò complete.
Àti sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ wo bí tí wọ́n sáré gbé lọ kó pé méjì àti ẹyọ kan lórí bẹ́ẹ̀dì.
Kó pé ni.
Kí là ń sọ, kí ló ń sọ báyìí? Ó ṣe wá ìjà wèrè báyìí lọ. Ó kí n bá sọ̀rọ̀ o.
Ẹ bọ́ kí mo fẹ́ bá sọ.
Bí pé kó máa gbọ́mọ méjì mẹ́ta sùn lẹ́ẹ̀kan náà, ṣó fẹ́ para ẹ̀ ni?
Ó dọ́.
Ṣàngó gbogbo òun ló worst jù láyé. Yes, tó bá wà pẹ̀lú ọmọ, ọmọ ò kí ń rí 5 minutes draw.
Ee, ó dọ́.
Sórí bó ṣe wà, mo ti bá sọ bá sọ, tí ẹ settle down pẹ̀lú kan náà ọmọ tó ń gbé kiri. Kò ní gbọ́ o.
Eléyìí ò lè change, òun nìkan náà ló lè bá ara ẹ̀ sọ̀rọ̀. Ẹbí eléyìí ló fẹ́ change.
Èmi ò lè change. Ẹ mú tán bá bó o lọ ni. Kí n fẹ́ change fún?
Ẹ mú tán bá bó o lọ.
Ṣé wo mọ̀ pé bóbìnrin ṣe pọ̀ jù nínú ayé yìí? Ẹni afẹ́ lálá mọ̀, àmọ́ ẹni tó fẹ́ láyàn.
Ẹni afẹ́ lálá mọ̀, àmọ́ ẹni tó fẹ́ lá ni.
Ìtumọ̀ ẹ̀ ní pé ìgbára là ń búra.
Eléyìí náà fi máa ń sọ wípé tòkè á máa dá mi, tìsàlẹ̀ á máa tutù.
Tó ṣe wá tutù, á máa tutù bí omi ìgbín.
Ìyẹn lè mi. Ṣé ẹ guys, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé married man lèmi. Kí ìyàwó mi máa máa bọ̀, kó má lọ máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ. Ẹ jẹ́ kí n tètè lọ change because tí ìyá ìbá ka mi mọ́ bí a lè lọ bí kankan mọ́ nìyẹn o. So ẹ jẹ́ n lọ sókè nsìn kí n lọ change. Tí ó yé yín.
Ẹ mú òtán bá bò lọ làwa lé ni.
Mo ń bọ̀. Ẹ wá ọ̀rọ̀ gbogbo fàájì la máa ṣe.
A máa mú wé tán.
Mummy,
Wo tó, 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 ó tó o. Ẹ má èrò mi yó.
Mummy, mo ti miss yín gan, ẹ́. Àwọn ọ̀rẹ́ yín ńkọ́?
Àwọn ọ̀rẹ́ mi wà. Ah, ó bá miss mi lóòótọ́, ọmọ ọ̀ràn lé mi.
Mummy, kò rí bẹ́ẹ̀.
Bọ́kọ ẹ̀ ò tiẹ̀ wá, ìwọ gbọ́dọ̀ yọ̀dì.
Má bínú, ma.
Ìbínú kẹ̀, mi ìbínú náà ló jẹ́ ń débí. Bẹ́ẹ̀ yóò bá wá èmi á dẹ̀ wá, àbí?
Ẹ má bínú, mummy.
Ìgbà wo lọkọ ẹ fẹ́ dé? Torí àsìkò ń lọ, àbí kò ní wálé lálẹ́ yìí?
Ara wọn máa wálé. Gbàrà tí Àlàkẹ́ pè mí ni mo sáré rush nǹkan tèmi náà ń ṣe. Ìgbà tí mo dẹ̀ bọ́ sọ́nà tí mò ń bọ̀ nílé, mo ti pè òun náà pé kó máa bọ̀ nílé báyìí báyìí pé ti wà nílé.
Torí ó lọ́rọ̀ tí mo fẹ́ bá sọ lálẹ́ yìí. Ọ̀rọ̀ yín dẹ̀ rèé, ó lágbára. Kí n tó jí láàárọ̀, ó tún lè ti lọ. Kí n má tún fojú kàn.
Rárá, mo ti pèsè ẹ̀. Kò ní pẹ́ kàn wá lára. Ah, talk of the devil.
No, èmi ò ṣe devil, angel lèmi o.
Ọkọ mi, Àdìgún tèmi, ọmọ ajílàlà ẹ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbowó dára bí egbin. Ah, báwo ni iṣẹ́?
Dáadáa ni mo wà.
Mummy, ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kí n lọ sáré attend sí nǹkan tí mo ṣe ní kitchen.
O ṣé aya mi, o ṣeun. Àdìgún, kí ló wá dé?
Kí ló ṣẹlẹ̀? Ẹ lè dúró má bí.
Mi ì lè dúró o.
Àbọ̀ ṣé bí mo sọ fún yín pé mo ń bọ̀ wá yọjú sí yín?
Lọ́túnla, àbí ọ̀túnla, ọ̀túnla náà ni. Òótọ́ ló lóun bọ̀ lọ́túnla, ṣùgbọ́n bá máa ka ọ̀túnla ẹ̀, ó ti tẹ́ ẹ̀ mélòó. Èmi náà dẹ̀ wá wò pé kódà video call lásán ò lè ṣe, pé kí n tiẹ̀ fi rójú ìyá ẹ̀. Èmi dẹ̀ fẹ́ rójú ẹ̀. Bá wo ọ̀rọ̀ video call tiẹ̀ kò jẹ́ kí n kú wá fúnra ra.
Lẹ bá kú gbéra yín wá.
Àbí? Kí ló tún kù?
But seriously, this time around mo tiẹ̀ wá fẹ́ wá. N tí o bá ìpè tó bá ti dọ̀tún la pé màá yọjú sí yín. Àfi bí ìyàwó mi ṣe pè mí tó sọ fún mi pé ẹ ti wà nílé. Mo wá pé, ah, mummy ò sọ fún mi pé àwọn ń bọ̀. How come?
Nígbà ìjọba máa pè mí, màámi, mo tún lọ sí Kánò lénìí. Ó dàbí pé mo fẹ́ wá sọ́dọ̀ yín lọ́tùnla lẹ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n tún pè mí pé kí n wá Kánò. Wọ́n tún pè mí kí n wá ká ẹ̀dẹ̀ máa rí ṣe náà làdúrà mi.
Ẹ̀hẹ́n,
Ọlọ́run jọ̀ọ́ bá gbígbàdúrà mi náà ni. So kò jẹ́ kó bí mi nínú. Ìyẹn náà mo ṣe ní jẹ́ kèmi náà kú wá. Kò sí wàhálà nínú ẹ̀ lẹ́ẹ̀kọ́ mi.
Ẹ pẹ̀lẹ́.
Ojú ẹ̀ mo rí.
Ee, màámi, ṣé nǹkan tó gbé sí iwájú leléyìí?
Ọládélé Àdìgún.
Màámi, ẹ sọ fún mi pé ọ̀rọ̀ wà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wà.
Mummy, oúnjẹ ti ready o, kí n kàn set dining ni o.
Ah, o ṣeun aya mi. O ṣé. O ti rí ìtẹ́jú fún mi gan-an. Láti bí ijọ́ mélòó mi kàn lè kọ́ sí lọ́wọ́ ni pé kíní.
Ẹ̀hẹ́n, èwo lẹ fẹ́ ṣe ń bẹ̀ kó tó di pa máa sọ̀rọ̀ wa? Ṣé ẹ máa kọ́kọ́ jẹun náà ni àbí ẹ máa lọ sókè lọ shower?
Jẹ́ n kọ́kọ́ lọ bomi sára ná. Tí n bá ti dé ta wá jẹun tán, a wá sọ̀rọ̀ wa ká tó sùn. Torí n bá fi di àárọ̀ ọ̀la, ilẹ̀ mọ́ báyìí ó tún lè jẹ́ Kaduna ló tún ti ń sọ̀rọ̀. Ó dé ọkọ mi.
Ẹ wo, yàrá yín wà ń bẹ̀.
Ẹ wà bẹ́ẹ̀. Aṣọ bíi mélòó tí mo ṣe fi deposit síbẹ̀ náà wà ń bẹ̀. Mo ti mọ̀ pé màá máa rí mú bá ti dé bí. Torí ẹ̀ mo ṣe fílẹ̀ síbẹ̀.
Ẹ tètè ṣe kí á tẹ wá jọ.
Mo ń bọ̀ ọkọ mi.
Babe, kí lẹ̀ ń sè gangan àbí kí á sọ pé.
Ohun asán ìmùlẹ̀ mọ́fọ́ láyé yìí jẹ́ o. Ọjà láyé jẹ́ ilé.
Alárùwò rẹ̀ ìjàpá. Ìjàpá. Aago kan. Aago kan. Lọ́nà ìjàpá tí wọ́n wà. Ah, Jésù. Alábẹ́ má jẹ́ ṣe mọ́ mi lára. Alábẹ́ má jẹ́ ṣe mọ́ mi lára. Alábẹ́ má jẹ́ ṣe mọ́ mi lára. Lórúkọ Jésù. Gbogbo ogun ọjọ́ ayé, ogun ọjọ́ àlá, bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe.
Jíjáde wa ká má pàdé àgbákò. Ah ah. My dear.
Ọkọ mi.
Báwo?
Báwo ni? Ṣé wàá okay?
Ní táwọn ará ibi iṣẹ́ yìí máa ń ṣe báyìí, tó máa dé láti ibi iṣẹ́ tó máa dá ìgbà tó ṣe bọ́ lọ́wọ́ kidnappers. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti gbéṣẹ́ lé mi lórí jó ti sú mi. Mo kò ní choice ni. Ah.
It's okay, it's okay. Mo ṣáà ń pè lágbọ́ Ọlọ́run àṣeṣẹ́ mi tó dáa.
Àmín.
Máa lọ nílé nsìn.
Okay.
Ọlọ́bọ̀ṣọ. Èmi fẹ́ jáde tẹ́lẹ̀ nìbọ̀, máa lọ bẹ́ẹ̀ gẹ̀ẹ́tò mi. So màá fi hàn gbé mi lọ bedroom kó wá kọ́kọ́ lọ wẹ̀ náà.
O ṣé, o ṣé ọkọ mi, o ṣé, O ṣé.
O ṣé my dear. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ajox baby. Ah.
Ẹlẹ́rìí ọmọ. Aago ara ní kò sùn lẹ́yìn.
Ó máa kú o.
Kì í ṣe ìgbà tí ẹ̀mí ṣì wà lára mi.
Ìgbà wo lẹ máa wá dé báyìí?
Kó o lè mọ bó ṣe rìnrìn àjò rẹ.
Ọlọ́run ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan fún mi.
Ọlọ́run mú ẹ lọ sí car lot, ó wá ní pé kó nàka sí mọ́tò tó wù ẹ́.
Má jẹ́ ń padà sígbàjọ́ lórúkọ kẹ́ẹ̀dì ìgẹ́jì ìgbàjọ́ jìnnà èkó tún wọ́n.
Ọmọ irú yìí ń ṣe lọ́wọ́ stúdíò kan mọ́ báwọn ṣàṣùkọ.
Mọ́mì, kí ni kí n fi ṣe yín lálejò?
Mo ní mi ò bá tó ń jẹ wá. Ẹ ṣe.
Ìgbà wo ló máa introduce me now?
Tó bá tó time, ó máa introduce ẹ.
Ọlọ́run ló ń sọmọ fẹ́ni tó bá ṣe tán láti bí.
Bọ̀dá waitress.
Ṣé ti yóò lóòótọ́ ni?
Ibo ló ti rí irú owó tó fi ń live that kind of life, like irú standard of living wo nìyẹn? I know how much I'm paying him a salary.
Ìwọ lòun ò bọ̀bọ̀ yẹn pé fine boy ni o. Ẹsẹ̀ àwọn bọ̀bọ̀ yẹn gùn.
Olè!
Bíbélì gan níwádìí ohun gbogbo dájúdájú kẹ́sì di ètí ìṣe òtítọ́ ọbẹ̀ mú.
No, you are not here to apologize. You are here to finish the unfinished business.
Kí ni nǹkan tí mọ́mì ẹ fẹ́?
Ọmọ ni.
Tó bá tásìkò tó yẹ kó lọ fún wa lọ́mọ, ó máa fún wa.
Ẹ nílò ìràpadà.
Òkè àràfà tó bá ń gùn bẹ́ẹ̀ ọmọ sọ̀kalẹ̀ láyọ̀ ni.
Abẹ̀fẹ̀.
Ọlá kọ́ mọ́ mi lórí.
Sójú ẹnu mi lọ ni. Ó jẹ́ kí n mọ̀ wípé lóòótọ́ ni madam fẹ́ pa ọ̀gá. Ìtumọ̀ ni pé kí n dáná ogun yẹ́ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni gbọ́mi ìjà kaná kọ́ jẹ́ ń bá wò.
Ajẹ́ tó ń jẹun kiri, mo mọ̀ pé ọjọ́ kan báyìí ó máa jẹ èkó kété.
Èmi ò mọ bẹ̀ tó gbé kaná tó ní kẹ́sù ọmọ tàpọ̀ sí. Ṣé bẹ́sù bá sì tàpọ̀ sí, só lè jókòó, ó lè jẹ.
Ọmọ rẹ bá mi ṣe, èdè ló ráyé mọ́.
Ṣọlọ́pẹ́, kí ni mo ṣe? Ṣọlọ́pẹ́, kí ló tó fẹ́ pa mí?
Mo fẹ́ pa ẹ́, mo dẹ̀ máa make sure pé mo rẹ́yìn.
Irọ́, irọ́.
Ṣílé lóhun lóyún fún ẹ.
What? Ìwọ ibo ló ti lóyún?
Mo hé mú lófurufú ni.
She no come, you no come. How come belle come?
Bábí ibo ni mo fẹ́ lọ, kí ni mo fẹ́ ṣe báyìí? Torí mi ò padà sí ilé yẹn mọ́ o.
Ẹ ń bọ̀ lọ́wọ́ fẹ́ máa gbé.
Èmi ò padà o.
Èmi ti sọ yàrá rẹ nílé awo. Nǹkan tó fẹ́ ká ṣe yìí, tá a bá ṣe é, ṣé ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀?
Kí ló fẹ́ ṣẹlẹ̀ ju kẹ́ gbádùn ara yín lọ, kémi náà dẹ̀ enjoy ara mi? It's very simple.
Oh, sugar.
Yes, you're my sugar daddy.
Sugar daddy òṣìwò.
Sọ́ọ̀mù kọ́kọ́ ẹ̀gbọ́n rẹ ni. Àbúrò kí ló sọ jáde lẹ́nu iná.
Bámi, ẹ kúrò ń bẹ̀ jàre. Ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ látàárọ̀. Ṣé mi wá jọmọdé ni àbí mo járòbù tí mi ò ní mọ ẹni tó fi tipátipá bá mi lájọṣepọ̀?
Ó ṣe wá sí ìyẹn jẹ́ jíjẹ lódò kó mú mímu níbú kó wá nà ká àbùkù sólúwẹ̀rí.
Ṣé mi mọ nǹkan tí mò ń ṣe ni?
Ó mọ nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ ni, because tó bá mọ nǹkan tó ń sọ ni, ò ní sọ pé kí àbúrò tèmi kó kó kúrò nínú ilé ẹ̀kọ́ ẹ̀gbọ́n ẹ̀, because I don't understand you. Ṣú ara ẹ̀, Ṣóyínká, ṣú ara ẹ̀, kọ́ ló ń ṣú ẹ̀. What you mean? I don't like it. Kí lẹ fẹ́ mi fún?
Sílẹ̀ ọ̀tọ̀.
Oyún yìí ẹ̀yin lẹ ní and you have to take responsibility for it. Ó bẹ́ àbí káṣírí ẹ má bàa tú àbí bẹ́ẹ̀ kọ́.
Kí ni ìtumọ̀ yẹn, Ìpàdé Ọlá?
Ṣé bí wọ́n ní mo bá lórí ìkúnlẹ̀ tó rán bàbà ní ìsìn? Ọ̀rọ̀ yóò dọ́dọ̀ òrìṣà àrágbá.
Bẹ́ẹ̀ ni, àrágbá tí jà fúnra ẹ̀ tí jà fẹ́yàn.
Lónìí sì ni kò ní dọ̀la, yàrá kò ní gbẹkùn kó tún lóhun ọgbàjà tó bá jẹ́ bẹ́ẹ̀ nìkan mẹ̀jẹ̀wẹ̀. Ẹ tó bá búrò èké, ó tàn wọ́n mọ sáré báyìí kò ní nìkan tí ń lé o. Ọ̀ya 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 ọ̀ya.
Orí ẹ̀ náà ń tẹ̀síwájú.
Ọ̀ya.
Document àwọn people yẹn ni mo ń go through, àwọn guys méjì yẹn. Mo mọ̀ pé next week ní allocation, ó dẹ̀ sọ pé wọ́n fẹ́ wá fún physical allocation, torí ẹ̀ ni mo ṣe ń wo pé kíní. Ẹ̀ náà ó sọ pé wọ́n fẹ́ kíní wọn lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ah, mo wá wò pé bí a kà fún kan ní block 27, ká dẹ̀ fún kan ní 26. But it's just that pé corner piece ní 26 yẹn.
Ọkọ mi, a kú ojúmọ́.
Nǹkan, let me talk to you later.
Ilé ọkọ mi.
Mami.
Àdìgún.
Ẹ káàárọ̀ ma.
Ọmọ ajílàlá ẹ̀ṣọ́.
Yes, ma.
Ajífọjọ́ gbogbo dára bí ẹ̀gbin. Àjíbí.
Ẹ wọ, àjíire ma. Ẹ bá mi rẹ, ṣé kí ní kó bá yín gbé fruit wá àbí ṣé breakfast ní kó ṣe fún yín? Ṣé kó ṣe tea fún yín?
Ìyàwó ẹ̀ ńkọ́?
Ah, ẹ wo, ó jí jáde, ó lọ clear container tó ṣẹ̀dẹ̀ ní port.
Ara jíjẹ wọn lọ́wọ́n ayé wa.
Àmín o, àmín, àmín, àmín.
Ó dáa bẹ́ẹ̀.
So, ṣé kí ni kọ́ fún yín sí? Alákẹ́!
Ǹlẹ́.
Grandma, ẹ káàárọ̀.
Ṣàlàáfíà A kú ojúmọ́.
Ṣé dáadáa lẹ jí mà?
Ṣàlàáfíà ni, ṣé ìwọ náà sùn dáadáa?
So, màmí, ṣé fruit ni kó gbé wá fún yín àbí tea?
Ah, oúnjẹ. Ó lè bá ń ṣe tíì.
Ok, ọgbọ́n, ó yá lọ ṣe tíì wá fún wọn.
Ṣùgbọ́n má kó ṣúgà sínú ẹ̀ o.
Bá a ṣe ṣe tàwọn àgbàlagbà ó yàtọ̀ sí bá a ṣe ṣe tàwọn ọ̀dọ́.
Ó dáa bẹ́ẹ̀.
Mami, ẹ dúró, ṣé mi ò jọ àgbàlagbà lójú Àlàkẹ́ ni? Àbí kí ni mí ni bá tiẹ̀ ṣe ṣe tàwọn àgbàlagbà ó yàtọ̀ sí bá ṣe ṣe tàwọn ọ̀dọ́? What's the meaning of
Ẹ ṣé àgbàlagbà tèmi pẹ̀lú ẹ̀wà dọ́gba?
Àlàkẹ́ wá sí rí mi tán o. Ṣé fi lè ṣe wọ́n rí Àlàkẹ́?
Ẹ̀yin ọkọ mi. Mọ́jú èní. Mo mà lálàá kan tó yà mí lẹ́nu. Kódà alábẹ̀rù ni.
Àlá? Ìjàpá. Ìjàpá bíi ti báwo, màmí? Ẹ wo, màmí, ṣe rí nǹkan tí máa ń sọ fún yín lélẹ́yìí o. Ṣe rí nǹkan téèyàn bá ń rò sùn gbà mí àbí nǹkan téèyàn bá wò kéèyàn tó sùn gbà mí gan, ó máa influence àlá téèyàn bá máa lá. Yes, because àwọn nǹkan ẹni máa rí lójú oorun. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín náà tí like ẹ máa wo Yorùbá film jù all the time. Ah, báwo ni o, subscription ti expire o, tètè bá mi subscribe torí àwọn channel tí mo ti máa wo Yorùbá film yẹn o. Àwọn Yorùbá film tẹ́ ń wo ti pọ̀ jù, especially Epic. Ìgbà tó máa sọ pé àpé kí ni àwọn eléyìí tó máa sọ pé ẹ lóògùn ọ̀fẹ́ èmi kìíní kan kìíní kan tó máa gbé ejò sọ́run tó máa gbé nǹkan tó máa yìnbọn pa o. Àwọn nǹkan tẹ́ máa ń wò jù nìyẹn náà. So irú nǹkan tẹ́ dẹ̀ ń wò yẹn, ó lè jẹ́ pé òun ló fà tẹ́ ṣe ń lọ ń rí jàpá lójú oorun.
Ọmọdé ń ṣe é. Wo ohun tó tiẹ̀ lè kó jẹ́. Ìbáà jẹ́ lóògùn ọ̀fẹ́ náà nípa o.
Ìbáà jẹ́ epic, ìbáà jẹ́ Yorùbá, ẹni gbogbo ètò, kódà kó jógun èṣù, Olúwa ti wó palẹ̀. Torí lẹ́sẹ̀kẹsẹ̀ lèmi ti dìde tí mo ti máa dùn àgbà kú mọ̀ mí ìyá aládùúrà.
Àmín, àmín.
Mo ti bẹ̀rẹ̀ sí, mo ti gbàdúrà, Ọlọ́run dẹ̀ ti bá mi ṣẹ́gun. Gbogbo ogun tó dẹ̀ ṣẹ́ kò ní gbérí mọ́, ó ti wọlẹ̀.
Àmín Jésù.
Ọkọ mi.
Kàyéfì
Ta ló ráyè níbi tá a bá dé yìí? I mean, this age and time. Ká máa bá wọn ṣe ẹgbẹ́ aláǹkárá, ká máa mọ́mọ́ rogun, ká máa pín ke. Ah, no, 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 kò lè work.
Mo ti rí bó ṣe compose reply fún ọ, mo ti rí pé ẹgbẹ́ onírẹ̀ ẹgbẹ́ oníyọ̀ ni wọ́n wọ́n sí ní kálíbọ̀ wà rárá.
Wọ́n kéré sí nọ́mbà. Ah, no, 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 no.
Báwo ni ká sọ? No, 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 má worry. Àwọn yòókù ẹ̀ kọ́. Ọbẹ̀ ìnáwó padà padà sẹ́nu iṣẹ́, padà sẹ́nu iṣẹ́. Ó fọ́ di gan. Ẹ̀hẹ́, ọ̀rẹ́ mi, kí ni theme colour ta mú fún opening of my new jewelry store?
Actually, ìgbà tí màá rò ó, mo rò pé gold ló máa perfect.
Okay.
In fact, champagne gold.
Hey, ọ̀rẹ́ mi fashionista. Mo trust ẹ, mo trust ẹ. Abolóde fún lójú lọ̀rẹ́ mi.
Àwọn yẹ kó trust. Lánà lánà.
Lánà lánà lánà. Bá mi ṣọ́ àwọn èèyàn wọlé jọ yẹn o.
Ọ̀rẹ́ mi ṣí jewelry store. Ayagbọ̀ràn àmọ́.
Ó pọ̀, ó pọ̀, mo trust.
Gbogbo àwọn ballers ló máa tán síbẹ̀.
Ó pọ̀.
Ṣé òun wáìnì ni? Ó yẹ kó trust ọ̀rẹ́ ẹ̀.
Gbogbo àwọn happening boys, big men. Bá mi ṣí wọn wọlé, ṣo ti gbọ́.
Wọ́n máa blé, wọ́n máa tó báyìí.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ọ̀rẹ́ mi o.
Mo kí gbogbo yín.
Ó bàbá caretaker.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àlọ́ ló ń ṣáájú jà. Kí n tó báyàn jà, mo máa ń ṣàlọ́ ń tèmi ni. Tó ti yé báyìí? Àwọn nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yìí tínú mi ò dùn, tí mi ò fara mọ́, tí mi ò dẹ̀ ní gbà lọ́wọ́ anybody rárá. Béèyàn bá bá mi try ẹ̀ tó sì dúró lórí nǹkan tí n bá ní mi ò fẹ́, Ọlọ́run gbọ́, mi ò ní fún ní 6 months tí màá fi lè jáde. Tó bá kọ̀ tí ò jáde lẹ́rọ̀, màá gbẹ́ bọ́ síwájú yàrá ẹ̀. Àwọn màá fọ̀rọ̀ lé òǹtọ̀nù lé ni. Now, ọ̀rọ̀ owó iná nínú ilé yìí kò lọ déédéé. Nbó ni owó iná tí ẹ dá, ń bo ló wọ̀?
Èmi ò ń jẹ́wọ́ o. Na all my money I dey pay.
Ẹ wo, lórí ọ̀rọ̀ owó náà yẹn, mo lọ́rọ̀ tèmi fẹ́ sọ o. Kò sí ìgbà tá a fi jẹ owó nulẹ̀. Kódà owó tí ọmọ Yíbò mú wá last, èmi ló fún. Mo dẹ̀ kó gbogbo ẹ̀ lé bọ̀dá Sílé lọ́wọ́. Kò sẹ́nì kankan tó jẹ́wọ́ náà nulẹ̀ yìí.
Ẹ kó owó iná fún Mr. Sílé?
Ọwọ́ ẹ̀ lówó náà wà.
Ah, mo dáná. Ọ̀ya, ṣé kò mọ̀ pé a ní meeting ni? Àbí mi ò send circular sí orí fóònù gbogbo yín pé meeting wà? Mr. Sílé náà dà báyìí?
Yes sir, but ó sọ fún mi kó tó jáde, ó sọ pé òun fẹ́ lọ rí friend àwọn. So mi wàá mọ reason tó sọ pé ò ní pẹ́, mi mọ reason tí kò fi wá báyìí.
Ah. Ah, kí a tẹ kà ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde. Ah! Ẹ ń wá wàhálà o. Sílé gbé owó náà lẹ́ni meeting, olóòfẹ́ lọ rẹ́rẹ́ òun. Tí n bá ní kó má padà dé láyọ̀, á dàbí ẹni pé mò ń ṣèkà. Ẹ jẹ́ ká fi tiẹ̀ lẹ́sẹ̀gbẹ̀ kan.
Ẹ jẹ́ ó dé o.
Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ security, etí mi ti kún ládùúgbò. Àwọn landlord association meeting, wọ́n ní ẹ̀ kí sanwó security. Kí nìdí o?
Objection, my lord. Firstly, ṣe rí owó náà tẹ́ sọ̀rọ̀ nípa yẹn, it's just a waste of money. Yeah. A kàn sanwó fún NEPA lọ́fẹ̀ẹ́ lásán ni because iná ọ̀hún àárí lò. This is my mobile office. Power bank ni mò ń lò 24 hours because ibẹ̀ ni mo ti ń bá wọn friends mi, àwọn colleagues mi, àwọn international dignitaries mi, orí fóònù mo ti ń bá wọn sọ̀rọ̀. Mi lè jẹ́ kí fóònù mi kú. And secondly, ẹ sọ̀rọ̀ nípa securities. Security, mi rò pé bóyá security tẹ̀sán yẹn bóyá ó kàn mí because bí mo ṣe wà yìí, United States of American citizen ni mí.
Oh, wow.
Kínníkínní kan ò gbọ́dọ̀ ṣe mí. Èèrà ò gbọ́dọ̀ rìn lórí skin mi yìí. Yeah. Satellite wà lókè tó ń spy gbogbo ibi tí máa ń lọ pátápátá. Ládùúgbò, àwọn bodyguards mi pọ̀ káàkiri tó jẹ́ pé ó máa ń ṣọ́ mi, tó máa ń tẹ̀lé mi. Tẹ́nìtì bá ṣẹlẹ̀ sí mi níbí báyìí presently báyìí báyìí sí, Donald Trump máa fly wọnú country wàá rí mi because I am his citizen.
Hey.
Yeah, he's my friend, my friend.
And you dey live here?
Nice one, nice one.
Ogun tá à ń jà nù lé
Ẹ farabalẹ̀, clap for yourself, clap for yourself. USA citizen. Ṣáyí téèyàn bá ń sọ̀rọ̀ táwọn kan bá ti ṣe ń hey ah, onítọ̀hún tiẹ̀ ti bá.
Ṣùkùgbàdo ló hàn wọ́n lọ́wọ́.
Ẹ nice one, nice one. Ṣé security tó ń gẹ́ẹ̀dì wọ Ṣé òun ló ń guide àwọn yòókù? No, tell me now.
Insurance tèmi cover wọn.
Ẹ fi lẹ́ o. Ẹ Sandra. Sandra. Ah, má fi nù mí, mo mọ̀ jẹ́. Ah, aṣọ yìí mo mọ bó ṣe rí ńgbà tó dé bíbà yìí, òun kọ́ ló ti ń funfun lára rẹ̀, USA citizen náà ni. It's okay, it's okay, it's okay.
Ṣòkòtò ló yà yìí o.
Just ẹ ṣàfilẹ̀.
No, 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 this is stock jean.
All right.
Stock jean ni.
Ẹ mò ń bọ̀.
Crazy stock jean.
Mò ń bọ̀ wá bá Àbọ̀ àbá lọ̀rọ̀ ẹ̀.
Fashion crazy.
Sandra.
Ọ̀gá caretaker, I no dey chop money. Mi ì jẹ́wọ́, àbí? Mo máa ń san déédéé o, mi ì jẹ́wọ́ rí.
Ọ̀rọ̀ owó kọ́ ni mo bẹ́ẹ̀ sọ.
Wetin happen?
Ayé àdá. Àwọn security guide wọ́n complain lórí ọ̀rọ̀ ẹ̀.
Kí ló ní mo ṣe?
Ó ṣe. Wọ́n ní ìgbà míì tó bá máa tiẹ̀ wọlé, àwọn aago kéékèèké ló máa ń wọlé, bí aago 1 òru, bí aago 1:30 ní time táwọn ìyá mi ń ṣe meeting. Ìgbà míì tó bá fẹ́ jáde náà, aago 2 òru ló máa ń jáde.
Ọ̀gá caretaker.
You welcome.
Before I collect this house, mo sọ fún yín o, mo ní mi kì í sí ní morning and afternoon duty. Pé night duty nìkan ni mo máa ń wà, and you agree. Àbí? Ah.
Permanent night. She's a night crawler.
Night duty na I dey work.
Òótọ́ ló sọ o, night ló máa ń ṣe.
Night nìkan ló máa ń fi mí sí, shift night mo ń ṣe. Ṣé àwọn ọlọ́dẹ tó dẹ̀ sọ fún yín yẹn, èèyàn burúkú ni wọ́n. Kò sí ọjọ́ tí mo lọ, for as long as tí bá ti tà dáadáa ní ọ́fíìsì, mo máa ń fún wọn kan.
Kódà ó máa ń fáwa náà.
Àbí?
Ṣé ọlọ́dẹ lẹ́yìn?
Bẹ́ẹ̀ ni, ó máa ń fún wa dáadáa.
I dey do well for
Ó máa ń fún yín dáadáa.
Bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run ọwọ́ ẹ̀ máa máa lò.
Na only citizen wey I no do well, and oh, citizen talk say get money. Abi?
No, no, I don't need that.
So mi fẹ́
Ọmọ Ìgbò.
Yes, bàbá mi.
Ó ti lu yín wá jẹ̀jẹ̀kújẹ bí, ṣé ọlọ́dẹ nìwọ tó ń fún wọn tó ní ẹ bá ọwọ́ àmà lo òkè dáadáa?
Lágbára Ọlọ́run, mi ò ní yọ̀dẹ̀. Báwo mo ṣe máa jẹ́ ọ̀dẹ̀? Mo ń sọ pé tó bá ti ń ṣiṣẹ́, tí àǹtí tó bá ti ń ṣiṣẹ́, tájé bá ti ń bugbájẹ, pé ó máa ń fún mi lówó ni, mi ń ṣọ̀dẹ̀ o, with due respect, sir.
Ó dà bẹ́ẹ̀. Sandra, Sandra, kó adjust.
Kò sí mo ṣe fẹ́ adjust àwọn customer.
Ọ̀yá, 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 jẹ́ ká tún ṣe báyìí. Lẹ́yìn ìpàdé yìí, mo fẹ́ kó rí mi.
Ah, ọ̀gá, you no get my money o, caretaker. You no even get am at all.
Eh, you no get my money wey you talk now. You know what I call you for?
Eh, talk am here, I dey hear.
Eh, ẹ̀yin tí Sílé bá dé, ẹ gbọ́ báyìí.
Mo ń gbọ́ yín láwọn.
Ẹ ní mo ní kó pè mí lórí aago. Kó pè mí o, torí Sílé tẹ̀ ń dáwọ́ fún yìí, tó bá máa ṣú, tó bá máa tọ̀, anything tó bá máa jẹ báyìí, ìyàwó ẹ̀ ni. Ṣé owó iná tó gbà yín sí tá a rí ní meeting, ṣé ẹ mọ̀ pé pìtìpìtì ti bówó náà yín? Ọlọ́run gbọ́, láti ilé mi mo mọ bí mo ṣe lè disconnect iná oníkálukú nulẹ̀. Ẹ̀yin aríran wò.
Bọ̀dá Sílé náà ò ní fẹ́ dánrú ẹ̀.
Ok, èmi kàn ti mo ti sọ tèmi o, ṣó ti yé báyìí? Ẹ lọ mú nǹkan àlejò mi wá.
Ohun asán ìmùlẹ̀ mú fò.
Pinky Pinky, báwo ni kújọ́ mẹ́ta, ojú tó rí ẹ gbó o.
Ọmọ, I travel.
Báwo ni ọ̀sùn?
Hustle dey. I travel go Port Harcourt.
Ẹ́ẹ̀.
Yes sir.
Ó dáa, ó dáa, ó dáa.
Kí ló ń ṣẹlẹ̀?
Kò sí much o.
Kí ìdè?
Ìdè, ìdè, ìdè.
Abeg give me one.
Yeah.
Mi ì fẹ́ ńlá o.
Belgium ló wà.
Aunty, sorry please. Ṣé ẹ mojú mi?
Ẹ lè mọ̀ mí kí mi máa mú iye mọ̀. A máa ní customer púpọ̀ níbí báyìí.
Ibi lẹ ti ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ mi rárá.
Bí mo ṣe sọ, oríṣiríṣi èèyàn ló máa ń wọlé jáde níbí. Ẹ lè mọ̀ mí kí mi máa mú Kí ló tẹ yín bèrè orúkọ?
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín?
Which side?
Na there now, na there be bedroom, go up there.
Ṣé ìbejì ni yín ni?
Rárá o, mi ò ṣe ìbejì o.
Ọ̀gá, let's go. Wàá fẹ́ kó lálẹ́.
Your body go pain you.
Ohun asán ìmùlẹ̀ mú fò láyé yìí jẹ́ o.
Ọ̀rẹ́ yìí nígbà kan ṣòro ẹ̀ ṣe lọ continue nínú yàrá yín. Èmi fẹ́ wo bọ́ọ̀. Àbí ẹ mọ̀ pé iná lẹ ní kí n jókòó tí yín lé. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni èmi àtàwọn ọ̀rẹ́ mi máa ti jáde lọ àti lọ wo match tá fẹ́ wò. Ẹ mọ̀, ṣe rí fíìmù tẹ́ ń wò yìí kò interest mi mọ́, so ẹ lọ continue nínú yàrá yín so that mi á lè ráyè wo bọ́ọ̀ tèmi fẹ́ wò.
Ah, ìwọ ò gbádùn ẹ̀ lé. Kẹ́mi wá lọ sí yàrá lọ máa wò.
Ẹ lọ continue yàrá, èmi á dẹ̀ lè máa wo bọ́ọ̀ tèmi fẹ́ wò.
Ohun tó ṣẹlẹ̀, ó bá ti lè yọ ilé lọ fún mi ní yàrá, máa wá lọ. Ṣé o mọ̀ pé eléyìí tóbi ju ti yàrá yẹn lọ? Mo ń gbádùn gbogbo ohun tí mò ń rí inú eléyìí, yẹn rí kedere dáadáa. Eléyìí tí yàrá yẹn kéré.
Ẹ ṣe tó bá ń ṣe pé ẹ̀yin tẹ́ sọ pé mi lè jáde, mi lè jáde, èmi ò ráyè gbogbo eléyìí náà. Ah, ẹ̀yin náà wo nǹkan tẹ́ ní tá a jọ jókòó ti tàwọn, èmi kò interest mi. Kí ni nǹkan táwọn eléyìí ń ṣe?
Ah, bẹ́ẹ̀mi náà wà nílé, ìwọ náà wà nílé, ìwọ náà mo wá bá, màá dá jókòó sínú ilé àìrọ̀ o. Ní àjọ máa wò yìí náà. Ah, káàbọ̀ aya mi. Ó jàre, ṣàlàáfíà ni. Mo béèrè ẹ láàárọ̀ náà bá ló ti jí jáde. Èkó ọrọ̀ ajé, Ọlọ́run ayé wa. Ǹlẹ́, káàbọ̀.
Hello.
Bá mi tọ́jú mọ́mí.
Ah, mo try.
Kò tọ́jú mi.
Mọ́mí, ṣó tọ́jú mi?
Má dà lóhùn, kò tọ́jú mi. Kò tọ́jú mi. Ó tiẹ̀ ń lé mi ni. Ẹ̀yìn là ń fà lọ́wọ́. Ó ní lọ yàrá lọ máa wo fíìmù, ń fẹ́ wo bọ́ọ̀lù lẹ́ni tí mo wá kí.
Ah, ta ló sọ pé mi ò tọ́jú wọn?
Mo parọ́ mọ́.
Ah, so ẹ̀yin méjì fẹ́ máa gang up lórí mi àbí? Okay, no problem.
Women supporting women.
Oh, really? Ah, okay. Women should continue to support women. No, oh yeah. Ẹ máa wọ̀ orúkọ tó pé mi náà ọkùnrin tó máa sọ.
Yé! Yé! Ìjàpá, ìjàpá, ìjàpá tí mo rí yẹn ni ọkọ mi. Wo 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 wo. Ìjàpá tí mo sọ fún ẹ, tí mo ṣe ń sọ̀rọ̀ ẹ fún ẹ. Ó rè, ó rè, ó rè.
Ìjàpá bíi tí báwo, màmí?
Mo bó ṣe wálẹ̀.
Màmí! Màmí, mi ò rí jàpá kankan jàre, àbí ṣé wọ́n rí jàpá ni? Èmi ò rí jàpá kankan. Ah, èwo ni ìjàpá bíi ti báwo? Kò sí jàpá kankan bí jàre.
Níbo náà, mọ́mí?
Mo rí jàpá.
Níbo, mọ́mí?
Ah, mo wá dẹ̀ lè rí gbà mí lálàá mi ṣáà ṣọmọdé.
Ṣe ti rí tí n bá sọ fún yín pé Yorùbá fíìmù tẹ̀ ń wo ti pọ̀ jù, ẹ sọ wípé ọ̀rọ̀ tí mò ń sọ ti pọ̀ jù. Ẹ̀yin náà wo nǹkan tẹ̀ ń sọ pé àjókòó bí ń sìn àwọn òrí jàpá, yín sọ pé ẹ̀ ń rí jàpá. Ẹ̀yin náà dẹ̀ sọ ń sìn pé nígbà tó ń ṣe pé ọmọdé ni. Mami, I'm sorry to say, ó dà pé tí fẹ́ máa ṣarán o. Ah, ó tó bí pé tí fẹ́ máa ṣarán ni now. Ah, àwa mẹ́ta jókòó síbi, ẹ̀yin nìkan lẹ̀ ń rí jàpá wò dẹ̀ rí jàpá.
Mọ́mí, àbí ẹ rí nínú fíìmù ni? Torí àwọn orí jàpá kankan náà bíbí náà.
Èmi ò rí jàpá.
Màámi, tó bá yẹ kẹ́ rest, ẹ máa rest o. Tó bá yẹ kẹ́ jẹun, ẹ máa jẹun o. Tó bá dẹ̀ yẹ kẹ́ sùn, ẹ máa sùn o. Mò ń bọ̀, mo fẹ́ dókè, mò ń padà bọ̀ wá bá yín ṣeré. Baby, I'll be right back.
All right, darling.
Mi ò ń ṣọmọdé, mo rí jàpá. Ó jáde láti inú báàgì yẹn báyìí. Bá a ṣe tí mo ṣe pariwo ni mi dẹ̀ rí mọ́. Ó jáde ní ìjàpá.
Ṣé tẹ bá rí jàpá, nǹkan tẹ́ ẹ sọ fún mi sí ni pé ìgbà tó ń lọ, ó mú ìjàpá yẹn, ó fọwọ́ rọ̀ sínú báàgì àbí? Ẹ pé mo ti máa sọ fún yín, ẹ rọra máa wo Yorùbá fíìmù, ẹ máa wo Yorùbá fíìmù. Ìjàpá wo lẹ rí? Ìjàpá tẹ rí inú báàgì ẹ̀dá? Ẹ àbí ṣó fọ ṣé mi àti ìjọ, àbí ṣé ìgbà tó fẹ́ dìde ṣó fọwọ́ rọ̀ jàpá sínú báàgì ni?
Kò yé mi.
Ẹ máa rọra o. Ẹ wò, kí ni òye yín bẹ̀? Ẹ wò màmí, ẹ mọ̀ mi, ṣé wàá bá yín tí mi? Ẹ mọ̀ mi, ẹ mọ̀ mi, ẹ mọ̀ mi.
Mo fi mí lẹ̀, má ṣe, má ṣe mi mu. Mo ní mi mú. Ògbẹ ògbẹ mi. Gbogbo àlákàlà bá mi ṣe, aláàbí má jẹ́ ó ṣẹlẹ̀ mi lórí, má jẹ́ ó ṣẹlẹ̀ ọmọ mi lórí. Gbogbo àlejò ọ̀ràn nínú ilé yìí bá mi lè jáde. Olúṣẹ́gun bá mi ṣẹ́gun, Àjàṣẹ́gun bá mi ṣẹ́gun. Olúwa òun mà ké pè ọ́, mi ò lẹ́nìkan àfiwọ́ Ọlọ́run. Má jẹ́ ká làbí ṣẹlẹ̀ mi lórí, má jẹ́ ká làbí ṣẹlẹ̀ mi lórí, má jẹ́ kó ṣẹlẹ̀ ọmọ mi lórí o. Olúwa gbà mí, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, má jẹ́ n dààmú. Aburú kéré tóbi, má jẹ́ ó kàn mí, má jẹ́ ó kàn ọmọ mi, má jẹ́ n dààmú lórí ọmọ, má jẹ́ n dààmú lórí ara mi, má jẹ́ ká làbí ṣẹlẹ̀ mi lórí, má jẹ́ kó ṣẹlẹ̀ ọmọ mi lórí o. Olúwa gbà mí. Nínú ilé yìí bá mi lè jáde. Olúṣẹ́gun bá mi ṣẹ́gun, Àjàṣẹ́gun bá mi ṣẹ́gun. Olúwa òun mà ké pè ọ́, mi ò lẹ́nìkan àfiwọ́ Ọlọ́run. Má jẹ́ ká làbí ṣẹlẹ̀ mi lórí, má jẹ́ ká làbí ṣẹlẹ̀ mi lórí, má jẹ́ kó ṣẹlẹ̀ ọmọ mi lórí o. Olúwa gbà mí, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, má jẹ́ n dààmú.
This is too much. Where's the noise coming from?
Má jẹ́ ó kàn mí, má jẹ́ ó kàn ọmọ mi, má jẹ́ n dààmú lórí ọmọ, má jẹ́ n dààmú lórí ara mi, bá mi ṣẹ́gun. Olúwa òun mà ké pè ọ́, mi ò lẹ́nìkan.
No, this is too early. Láàárọ̀ kùtùkùtù, ta ló ń pariwo bẹ́ẹ̀ yẹn náà? Ah.
Olúwa gbà mí, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú. Aburú kéré tóbi, má jẹ́ ó kàn mí, má jẹ́ ó kàn ọmọ mi, má jẹ́ n dààmú lórí ọmọ, má jẹ́ n dààmú lórí ara mi. Olúwa ṣàánú fún mi, bá mi yàrá ìsinmi mọ́. Ọkọ mi, ẹ káàárọ̀.
Ariwo yẹn ló jí wa náà. Ó ṣàárọ̀ kùtùkùtù mọ́ mi. Ṣe pé ṣe gbáriwo yẹn òun ló jẹ́ ká jí náà.
Ariwo mi jí yín, ẹ má bínú, ẹ má bínú. Ẹ wo, àdúrà ló ń gbà, agbára kọ́. Lásìkò tá a wà yìí, èèyàn gbọ́dọ̀ máa ṣàṣùpara, a gbọ́dọ̀ máa kún fún àdúrà nígbàkúgbà ni, torí àdúrà lọ́pa Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ máa gbàdúrà. Ẹ wo, ẹ ṣe rí, ẹ má bínú, àdúrà lásán kọ́, mo fi ń dáàbò bo inú ilé yìí náà fún gbogbo wa náà ni.
Sọ pé kẹ́ máa gbàdúrà, but a kò ń ṣe aláriwo. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe pariwo yẹn, ẹ̀rù ti bà wá náà. Mo fò dìde látọjú oorun ní sẹ́tẹ̀ pẹ̀lú ìyàwó mi. Ṣé tí wọ́n bá fẹ́ gbàdúrà, ẹ lè gbàdúrà yẹn yẹn bọ̀, kò ní jẹ́ bí aláriwo bẹ́ẹ̀ wọ́n máa ṣe díẹ̀ díẹ̀. Kó nígbà tí èèyàn bá tó pariwo gbàdúrà kọ́ lọ́n tó gbàdúrà yàn, èèyàn lè rọra lóhùn rẹlẹ̀. But yín believe pé gbogbo àdúrà nígbà gbogbo ìgbà náà ni kí wọ́n máa fi kíní like mi kò lè tó yẹn náà. Ariwo yẹn pọ̀ gan mọ́ mi, ó pọ̀.
Mummy, mo ṣe gbàdúrà ọ̀dàdúrà dàbí lè gbọ́n nínú yàrá yín náà. Àtàrí àná mo ti jí kúrò nílé, ó rẹ̀ mí, mo tún dé padà, mo tún sùn late. Nísìnyí mo tún ní kí n sùn, ẹ tún mummy, babe, I think I need to go back to bed. Mummy, dáhùn, ó dàbọ̀.
Ẹ mọ̀, ẹ jẹ́ ká máa lọ sí yàrá ọ̀dọ̀ yín ká lọ continue àdúrà yẹn. So a máa continue pẹ̀lú ohùn rẹ̀lẹ̀ ní calm manner. Ẹ ṣáà ohun tí mo fi ń bá yín sọ̀rọ̀, sóhun yẹn náà la máa fi máa gbàdúrà.
Àbújá ó kò sí lọ́rùn ọ̀pẹ.
Kò ṣí, kò lè ṣí. Ṣé láìsí kọ́kọ́rọ́ o lè ṣílẹ̀kùn ni? Bẹ́ẹ̀ náà la wà nínú ọjà ló ń rìn kiri.
Mo fẹ́ ra nǹkan tí mo fẹ́ lò.
Kí ni nǹkan tó fẹ́ lò tó ń rà? Ó ṣe dúró dìgbà tó máa dá jáde. Ó ṣe jẹ́jọ́ tèmi àti ẹjọ́ lọ sọ́jà. Ṣọgbóròró.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí n wò ó. Ó yá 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 yá, kẹ́rù sínú mọ́tò fún mi jàre, kó dáhùn. Dáhùn, dáhùn, dáhùn.
Àǹtí Àjọkẹ́, ah ah.
Sorry o, I think you have got the wrong person because mi ò ń ṣàjọkẹ́ o.
Àǹtí Àjọkẹ́, èdè lẹ́yìn kì í ṣàjọkẹ́. Ṣé bá jọ ń gbélé ni?
Ah, ah. Mo ní mi ò, ẹ wọ ara nǹkan mi o. Ẹ yára máa bá titi yín lọ o. Ah, ah, kí ni gbogbo ẹlẹ́? Mo ní mi ò ń ṣàjọkẹ́. Ah, ah. Abẹ́ ẹ̀ máa gbọ́ kínní.
Ṣojú mi wá ń
Ìwọ náà wọ mọ́tò fún mi náà.
Ẹ dúró ná. Ẹ má bínú àǹtí. Ẹ jọ, kí lorúkọ tí yín?
Kí lorúkọ ti tèmi? Mo ti mọ orí èèyàn tẹ jẹ́. Ẹ kóra yín kò ní di mọ́tò fún mi. Máa gbá yín dànù, máa kọ́ yín lẹ́sẹ̀ dànù.
Ẹ má bínú.
Get out kó lórí kinní fún mi.
Jẹ́ pé méjì méjì lọ́lọ́run dáyún o. Ah, ó dẹ̀ jọra wọn. Tí àjọ ah kò ga o. Ẹ kúlé o, àwọn ọmọ ìdá.
Ẹ káàbọ̀ o. Ìyá táwọn wá.
Àǹtí Àjọkẹ́.
Ọjà kọ́lẹ́ tí ń bọ̀ yìí.
Ọjà ni mo ti ń bọ̀. Mo máa rí nǹkan lọ́jà lẹ́yìn.
Kí ni nǹkan náà?
Ení ni mo gbà pé méjì méjì lọ́lọ́run dáyàn. Abẹ́ ní ìkejì níbì kan ni, ṣé ìbejì ní ni?
Rárá o, wọn bí mi ìbejì, mi nìkan ni.
Mo rí ẹnìkan ó jọ yín. Mo wá ń kígbe, "Àǹtí Àjọkẹ́, àǹtí Àjọkẹ́." Ah, kò dá mi lóhùn toró tún kó àwọn ọmọ ọ̀dọ̀ lẹ́yìn. Ah, ẹ wo ẹ̀yin méjèèjì, kádàrá yín ó kọ̀yìn síra wọn ni.
Kí ni ìtumọ̀ yẹn sí?
Ah, ẹ máa ní sùúrù wípé Ọlọ́run jẹ́ kí ọwọ́ yẹn gbé pẹ́ẹ́lí sókè. Ẹ mọ̀ ibi tá gbogbo àdẹ̀jọ wà yí a mọ́.
Kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ? So nǹkan tẹ́ ń sọ nísìnyí ṣáà sọ pé tálákà ni mí.
Mi sọ pé tálákà ni o, bọ́ tẹ́ ẹ bá rí ẹni tí mò ń sọ, ẹ mọ̀ pé ah, tó bá yẹ pé ẹ̀yin lẹ lówó bẹ́ẹ̀ yẹn ni, owó yìí á fìtì ẹ̀yin gan. Àdúrà gbogbo wa náà ló kú máa gbà. Gbogbo nǹkan náà máa ń kà kún. Ẹ̀yin ọmọ yìí dáa.
Màmá, ẹ má bínú pé mo pẹ́ díẹ̀. Àwọn àlejò pọ̀ tí mo attend sí. Wọ́n ní kí n farabalẹ̀ dá wọn lóhùn tán kí n tó wá sọ̀rọ̀ tẹ̀yìn náà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ẹ ṣé, Ọlọ́run máa ṣagbára dọ̀tun.
Àmín, àmín.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Yes ma. Ẹ sọ pé nígbà tẹ́ délé ọmọ yín, ẹ ní àlá àti ìran yẹn náà lẹ tún ń rí again.
Bẹ́ẹ̀ ni, ohun tí mo bá ń rí lójú àlá yẹn, bó bá dojú ayé, máa tún rí nǹkan yẹn gangan.
Ẹ tún rí?
Máa tún rí gbogbo àwọn nǹkan bẹ̀rù, bí kí n máa ráwọn ẹranko bẹ̀rù lójú àlá, kí lójú ayé náà kí n tún tají, kí n máa rí kó máa jáde láti inú báàgì, kó máa wà láyìíká káàkiri. Mo ṣe wò ó pé mi gbọ́dọ̀ jókòó, mo gbọ́dọ̀ fọ̀nà àdúrà tọ̀ kí n tọ̀ Jésù wá. Ohun tó gbé mi wá nìyẹn.
Ẹ kúnlẹ̀, jẹ́ ká gbàdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́. Ọlọ́run alágbára. ọmọ ẹ Tàn ẹ wá ní wákàtí ọ̀wọ̀ yìí.
Kábíyèsí bàbá.
Olúwa, gba ọpẹ́ rẹ̀.
Àmín Jésù.
Nípa gbogbo àlá tí ọmọ rẹ̀ ńlá àti àwọn ìrankíran tó ń rí, Olúwa, fàṣírí ẹ̀ hàn.
Àmín Jésù.
Fàṣírí ẹ̀ hàn.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jókòó. Bí mo ṣe ń gbàdúrà yẹn lọ, Ọlọ́run fi àwọn ìran kan hàn mí.
Ẹ máa láti lọ ní àwẹ̀ ọjọ́ 3.
Àwẹ̀ ọjọ́ 3.
Àwẹ̀ ọjọ́ 3, àwẹ̀ funfun ni o. Ọjọ́ 3.
Ọjọ́ 3 péré.
Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn àwẹ̀ àtàdúrà yìí, màá wá ṣètò omi kan fún yín. Omi rẹ̀ lágbára gan. Ṣé rí tí má ti ṣètò omi, ẹ máa gbé lọ sílé, ẹ wá ń mu káàkiri gbogbo ilé. Bógo ti ń jẹ́ tọlọ́run, gbogbo àlá àti àwọn nǹkan tẹ́ ẹ rí yẹn, ó máa dópin.
Olúwa máa ṣagbára ọdún.
Àmín.
Ẹ̀mí mímọ́ ò ní dágbére fún Ẹ̀lẹ́ sà, mo dúpẹ́ o.
Àmín. Yes, ma.
Ṣé lénìí mo lè bẹ̀rẹ̀ àbí kí n jẹ́ kó dọ̀la?
Ẹ jẹ́ kó dọ̀la, ẹ jẹ́ kó dọ̀la.
N bá bẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la.
Jẹ́ kó dọ̀la.
Ọjọ́ 3 péré. So n bá ti gbà tán kí n máa bọ̀ padà.
Bẹ́ẹ̀ ni, èmi náà ti ṣètò omi yẹn sílẹ̀ bíbá.
Ṣé, mo
Èmi náà tó máa tún wá fi àdúrà àti àwẹ̀ máa tún máa fi ràn yín lọ́wọ́.
Mo dúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ̀mí mímọ́ ò ní dágbére fún Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Àmín.
Olúwa máa fún yín ṣe.
Yes. All right, ẹ ṣeun o.
Sà. Yes, sir.
Oh baby, ẹ ṣe ọmọ kan máa pè é later, ṣùgbọ́n ó ṣe. Take care there. All right, all right.
Kúnlé, talent tó lọ bá sọ̀rọ̀ níta ń bẹ̀ yẹn tó wá important ju ọ̀rọ̀ tá à ń sọ lọ ń bìbà.
Ṣòro kò lè yí ẹ. Ó lọ́mọ kan tí mo ṣe pàdé ń sìn ẹ̀ tó bá ń gbọ́ Black Beauty. Ebony. Sórí bóyá ń plan inú ara mi sìn, ó dà ní pé ọmọ ẹ̀ máa settle down pẹ̀lú.
Ah, are you for real?
I'm telling you.
Ọmọ tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé ọmọ tí mo ti rí rí?
Tó bá meet ọmọ yìí, ìwọ gan máa mọ̀ pé owó ọ̀tẹ̀.
Jẹ́ kí wọ́n picture ẹ̀.
Okay.
Ah, ah, ṣọmọ ilé ló ní mọ̀ ọmọ.
Gidi o.
Kí tẹ̀lé orúkọ ọmọ yìí náà, ó jẹ́ orúkọ ọmọ Yíbò kan àbí English name kan dẹ̀ ló ń jẹ́. Sandra. Àwọn ọmọ ilé ti sogónu. Ọmọ olóṣù eléyìí, àwọn ọmọ yìí ló ń pè ní five jack 1 million smell. Àwọn ọmọ yìí ò lógo mọ́.
Má jẹ́ kí n bá ẹ jà. Tó bá mọ̀ pé ìwọ ò ready àti settle down, má fi tiẹ̀ kó bá life mi. Mo ní mo pàdé ọmọ pé mo like ẹ, mo wish àti settle down pẹ̀lú, o ti sáré bàjẹ́ fún mi. Kí ni problem ẹ náà?
Jẹ́ kí advice ẹ. Lóòótọ́ làwọn méjì ó yẹ tó time fún wa láti settle down.
Yes.
Ṣùgbọ́n tá a fẹ́ settle down, jẹ́ ká la ojú wa dáadáa, nítorí pé Yorùbá ní pé apẹ́ kó tó jẹun kò ní jẹ̀bàjẹ́. Kò wá ń ṣe pé kó lọ gbégi sílé, kó lọ gbé pàǹpà sílé, ọmọ tó ti lọ fúrẹ́gẹ́dẹ̀ fúrẹ́gẹ́dẹ̀ sọnù.
Ìwọ ló máa Ìwọ ló máa sọ nǹkan tí mo fẹ́ fún mi, àbí? Mo sọ fún ẹ pé mo like ọmọ, pé mo wish àti settle down pẹ̀lú ẹ. But kí ni wàhálà ẹ náà?
Wàhálà mi ni pé mo like ẹ ni.
Bọ̀bọ́ ẹ̀ máa bá ẹ jà o.
Lọ́nà wo?
Máa mẹ́nu kúrò lọ́rọ̀ ọmọ ẹ̀.
Mo fẹ́ kó sọnù.
Máa bá ẹ jà, bọ̀bọ́ ẹ̀.
Tí lọ́ọ̀ bá ṣe gbìyànjú kọrí sí làálàá ni.
Mẹ́nu kúrò lórí ọmọ ẹ̀. Ọmọ tí mo fẹ́ settle down pẹ̀lú mi.
Kò sí
Ó better, ó better. Jẹ́ ká sọ fún mi.
Business.
Yes.
Délé sọ wípé òun ní business idea kan tó ń fẹ́ share pẹ̀lú wa.
That's lovely.
Ó dẹ̀ ní òun máa fẹ́ ká wá bóun lọ́fíìsì.
Kò sí problem.
So ọjọ́ wo ló fẹ́ ká lọ?
Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ nípa èyí. Tó bá ti yá, ó ti yá mi.
Ẹjọ́ wo gangan ló fẹ́ ká lọ?
Bó ní tó bá ti yá, ó ti yá mi. Ṣé ká lọ lọ́la?
Ẹ fine. Fine, fine.
Màmú tí láyé ń bí. Bóyá wọn kì í mú lọ́rùn, màmú tí láyé ń bí. Bóyá wọn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ah.
Uncle Ṣílẹ̀, ẹ pẹ̀lẹ́, káàbọ̀.
Chima. Ah. Kí ló ṣẹlẹ̀ by this time of the day? Mi kí mi expect pé kó wà nílé náà. Kí ló, what happen?
Ẹ wo Uncle Ṣílẹ̀, bá ṣe ń bí ní nìyẹn o. Ìṣe báwọn káńsù ló sì sí báírò mi, ẹ wí báírò mi tán. Ẹ pẹ̀lẹ́ sà. Àwọn náà sì sí wí báírò mi lọ sọ pé mi ò ní permit.
Wèrè wo ló gba wheelbarrow lọ́wọ́ ẹ? All these government officials with iṣẹ́ tí wọ́n rán wọn, very unofficial job. Okay, let me ask you. Ẹ̀yin oní wheelbarrow, do you have association of wheelbarrow pusher?
Rárá, mi à níyẹn.
Ẹ ní ẹgbẹ́. Then wèrè wo ṣé ẹni tó bá ti rí wheelbarrow lọ́wọ́ ẹ̀, are you not supposed to know that ẹni ò gbà ìyá ń jẹ ni ẹ? So why tó tún ní lára ticket wo náà ní kẹ́ máa já?
Ẹ wo, ó tiẹ̀ ti sú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ọjà ò yá tẹ́lẹ̀, but at least a máa fi manage. Wọ́n wá sọ pé kí lọ́ọ́ mú 50,000 wáyé bó mo ti fẹ́ rí torí ọlọ́, èló ni mò ń tà torí ọlọ́.
Wèrè wo ló ṣàjẹ́ 50,000? Who is can you take me to their office? Mo fẹ́ lọ destroy office wọn. Ta ló ṣàjẹ́ 50,000 lórí? Okay, how much is wheelbarrow? Wheelbarrow 37. Wọ́n gbà lọ, wọ́n fẹ́ kó wá fi 50,000 gba wheelbarrow. How come? And is that not sórí ẹni yẹn pé bẹ́ẹ̀?
Ó tiẹ̀ wheelbarrow yẹn tiẹ̀ ju 30 kìíní lọ, eléyìí tó bá strong dáadáa, torí ó depend lórí irin tó bá fi cast ya. So tọ̀dọ̀ mi original mo dẹ̀ máa ń lò dáadáa. So tiẹ̀ tí sú mi, kí ló fẹ́.
It's okay, it's okay. I am around now. Èmi ní ọba tó máa ń gbẹ́kun aládùá. I'm here now, you understand?
Ẹ ṣe.
So cry no more. I say cry, baby, no more. I'll help you. Now, me, I don't have anything, but màá command ìyàwó mi. So ó máa fún ẹ lówó yẹn.
Ẹ̀mí ni ẹ̀, Uncle Ṣílé.
So màá wá, tó bá ti fún ẹ, wàá lọ fún ọ. So we now give you your kórópè, ah, sorry.
Kórópọ̀n tàbí.
You give you your wheelbarrow.
Okay.
So wàá wá jẹ́ kó rẹ̀ pé wàá mọ bó máa dá the money, you return it.
Ẹ ṣé, mo dúpẹ́.
So don't play stupid or smart. O máa sọ pé ẹni tẹ́ bá ń ti wheelbarrow, orí máa ń gbóná. So don't do nonsense.
Èmi tèmi báyìí, orí mi ò kì í gbóná torí fìlà yẹn, torí ẹ̀ mo ṣe máa ń lo fìlà mi sí. Ẹ wo, mo máa dá owó yẹn padà lágbára Ọlọ́run, mo máa dá padà. Torí bí mo ṣe wà yìí, mi ì ṣe àfibi gún olóore. I'm telling you, Uncle Ṣílé.
Stop nonsense ló ń sọ now.
Nǹkan tí.
You are speaking nonsense with confidence. Is it compulsory kó sọ èdè tó bá mọ̀? Ìjọ tó ti mi sìn, ṣọgbà kí n sọ èdè Ìgbò rí? I don't go beyond my boundary. Òyìnbó nìkan mo gbọ́, then Yorùbá again. Now, àfi bí gún olóore kọ́ ló ẹ̀ kó sọ.
Okay.
You would say a fi ìbọn pa olóore dànù.
A fi ìbọn pa ló.
Yes, that is the correct.
Ìbọn gángan nìyẹn.
Gun.
Ẹ wo, nǹkan tẹ́ bá ti sọ ló ti right six tẹ́ ti fẹ́ yá mi ní.
Idiot yẹn. So ó yẹ pẹ̀lú mọ̀ pé mo I was just twisting the word. It is àfibisú olóore, that's it.
Àfi ànṣu oló.
Àfibi.
Kaṣu àrùn. Ẹ wo, mo ṣá mi ṣá ní disappoint yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Then the final one. Tí o bá fẹ́ sáré pàdé àgbákò lọ́nà or something like pé èèyàn nàgà mórí burúkú, anywhere they hang it, má pè mí ní Ṣínlẹ̀ mọ́. It's just sounding like a fáwẹ́lì àránmúpè. My name is not Ṣínlẹ̀, my name is Shile. Shile, open house, open door, that's my name.
But open door. Ẹ ṣílẹ̀ lílé tèèyàn kan fúnra ẹ̀.
Ṣí o Ṣílẹ̀.
Okay, bó tiẹ̀ jẹ́ pé mi rent ní yín níbí, but ẹ máa ẹ ṣe gan, Ọlọ́run á wà pẹ̀lú yín. Thank you very much.
I was thinking pé bá mo lè ní kó ra something fún bọ́tẹ̀ gbàtọ́ ti gba wheelbarrow ẹ̀, I don't.
Ẹ jẹ́ ṣé kí n gbé yín dìde?
Ṣé wọ́n lè gbé mi dé báyìí? Are you?
Alákẹ́. Gbogbo àwọn nǹkan tí mo ní kó kó sínú mọ́tò, ṣo ti kó sínú mọ́tò?
Bẹ́ẹ̀ni.
Ok. Aṣọ tí mo ní kó lọ, ṣo ti lọ̀ wọ́n?
Bẹ́ẹ̀ni.
Alright. Then àwọn ọbẹ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ yẹ, ṣo ti kó wọn sínú freezer?
Bẹ́ẹ̀ni.
O sure?
Bẹ́ẹ̀ni.
Alright, now jẹ́ kí n tètè máa lọ. Alright, take care o. Take care o. Ah, baby.
Yeah, my love.
Káàbọ̀, báwo ni?
Yeah, okay. Ah. Hello. Ṣé wọn náà ṣe ń dé ni?
No, mo ń jáde ni.
Ó ń jáde?
Yeah. Fi ẹ́ lẹ́nu, báwo ni dé?
Oh, my day wasn't bad. Èmi àtàwọn guys la jọ lọ sí site.
Okay.
It's a new site, oh, so a fẹ́ lọ wo àwọn nǹkan tó ń ṣe síbi estate yẹn.
Alright.
But as a matter of fact, ó yẹ kí n ti dé ṣe díẹ̀, but mo há sínú traffic ni, òun ló jẹ́ kí n ṣe máa dé ń dà.
Mi náà wò pé ó yẹ kó ti dé. Mo ti dúró dúró, gbà tí mo dẹ̀ rí pé òde, mo rí màmá sọ fún ẹ lórí fóònù pé àwọn company yẹn wọ́n pè mí pé container jewelry yẹn ó ti dé. So mo ní láti lọ clear.
Again?
You know.
Jọ̀ọ́ má bínú, ó ṣe jẹ́ pé alalẹ́ ni container àwọn company yẹn máa ń dé? Because every time tó bá fẹ́ ṣe delivery báyìí, alẹ́, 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 alẹ́ ni. Why?
Baby, I don't know now. Ó lè jẹ́ bó ṣe máa ń ṣe delivery wọn yẹn, àwọn company yẹn. You don't know. I don't know.
Irú kí ni gbogbo yẹn? Báwo ló ṣe máa ṣe kíní lálẹ́? Ilẹ̀ ti ṣú now. Ilẹ̀ ti ṣú, time ti lọ. And you're somebody's wife. Ah, ṣé wọ́n nìkan ló máa dá lọ ni?
Baby, mo ṣáà lè ní ọjà àbí kan kí n fílẹ̀ kí n máa wò. Má lọ, má lọ, má lọ clear náà ni now. Èmi nìkan ni, I'll be fine. I'll take care of myself.
Oh, you know what? Ó ti rẹ̀ mí tẹ́lẹ̀ bọ́ ń sìn. Ojú mi ti là. Ọmọ kan jẹ́ kí n gbé ẹ lọ, jẹ́ ká jọ lọ.
Baby, don't worry now. I'll be fine now. Má tètè dé láàárọ̀ ọ̀la.
Babe, àní ó jẹ́ kí n gbé ẹ lọ.
Mo mọ̀ kó tí ń sìn ó dàárọ̀. I'll see you tomorrow morning. Bye bye. Good night.
All right. I don't understand. Why tó yẹ pé alẹ́ làwọn company lè fi máa ń ṣe delivery wọn? Alẹ́ ni container tí wọ́n máa ń dé all the time.
Irú òṣìwò lélẹ̀ báyìí sí. Àwọn ọlọ́kadà ìgbà tẹ́ bá ń wá àwọn ẹ̀ ní rí wọn, àmọ́ nǹkan tó ń wá káàkiri. Ah. Ah. Àjọkẹ́, Àjọkẹ́, ah! Ó ṣáàdì ojú mi ò lè tàn mí jẹ. Báwo ni? Ah! Kí ló ń ṣe ń bí? Bó ló ti rí mọ́tò? Ọ̀gá yín ṣọ́nrán ẹ̀ ń ṣẹ́ ni.
No, ẹ má bínú sá, orúkọ mi ò ṣàjọkẹ́, ṣé mi lóore lórúkọ mi.
Kẹ́hìndé wa mi ní obìnrin.
Mr. Man, kí ló dé yín fọ́kọ mi bẹ́ẹ̀? Ṣé mo mi rí ni?
Kí ló tí mi ní fọ́ọ̀kàn ẹ̀? Ó máa sọ pé ó mọ̀ mi báwo, ẹbẹ́ mi lọ kọ ẹ.
Tẹ bá tún fọwọ́ kàn mí, mo máa pe ọlọ́pàá sí yín ni. Kí ló ṣẹlẹ̀? Then ọkọ ta ni?
Ó dọ̀ mọ́ bọ̀, má bínú. Nbó ló ti rí gown, nbó ló ti rí wig, nbó ló ti rí báàgì tó ń gbé? Ok, uniform ẹ̀dà.
Ní uniform ta ni? Ó pè mí lọ́kọ ẹ̀ ń sìn. Ọkọ ta ni? Èmi sí ẹ, ó rí mi ní ìwọ tó look tattered yìí. Kí ni gbogbo eléyìí náà?
Mo look tattered náà nìyẹn tá à ń fẹ́ra wa ṣe. Àjọkẹ́ mi sílé. Olówó orí àlẹ́ nobody.
But why tẹ ṣe embarrass me now? Tẹ bá ní ìdòwò ẹ sọ fún mi, mo máa fún yín now.
Sórí ke lọ́wọ́ mi ni, ṣé mo gbégbá bára déwájú ẹ ni?
Èdè kí ló dé tẹ ṣe embarrass mi? Ò mọ yín rí now.
You cannot tell me o mọ̀ mi, báwo lè máa sọ pé o mọ̀ mi rí? Oh, look at my face very well. Ah, láì ṣe pa wà lálẹ́ o mọ̀ mi.
Jọ, kí ló ń ṣe ẹ́ náà, Mr. Man? Ṣó o ti kó rẹ kúrò ní bíbáyìí? Máa fi mọ́tò kọ́ ẹ lẹ́sẹ̀ dànù, kó rẹ kúrò bíbáyìí. Àbí irú embarrassment jàtìjàtì wo leléyìí? Má kúrò, má gbá ìdànù ni.
Ah, ṣé tó bá sọ pé méjì méjì lọ́lọ́run dáyàn, ṣé pé máa ń dáyàn náà lélẹ́yìí ni? Ah, kí ló ṣẹlẹ̀? Àjọ mama kọ́mọ yẹn máa sọ mí di wèrè kẹ, àbí kí ni gbogbo eléyìí báyìí? Àjọkẹ́, I have to follow this person.
Ohun asán ìmùlẹ̀ mú fò
Ìyàwó àbíbẹ́jì Olúwa bá fẹ́.
Ọkọ ìyàwó oníkíní blue.
Oníkíní blue kọ́, oníkíní purple ni.
Ojú ò ṣe fi jọ́ọ̀jì yan.
I want us to put an end to everything that is between us because I am done.
Fa ọmọ ẹ létí, bá sọ̀rọ̀ níbi tí ó ti lè gbọ́. Olóògùn kà ní mí o, mo lóògùn o, mo máa fi ń proud ní o.
Irú erékéré wo ló ń bá ṣe tó tó yẹn?
Ṣé orí bí mo ṣe wà, kò sẹ́ni tó break heart mi rí because mi ò wá láwẹ̀ ni.
A tún mú ọjọ́ introduction táwọn iwájú wàá sọ pé o ṣe mọ́, are you okay? O fẹ́ jẹ́ kó mọ̀ yẹn ya wèrè ni.
Kò jẹ́ sọ wípé òun ò ṣe mọ́ka ẹ̀ máa sọ pé ọmọ.
Ẹni tí wò bá ní èmi ní àníyàn tèmi.
Akínọlá Jàmáà, ọmọ kan ṣoṣo tó jẹ gbàgbèjì ọmọ lọ. Mi ì rí ẹnu situation báyìí, kí ló dé?
Mo ti fi àgídá ni mo gbé fún mi tó fẹ́ bá mi sọ̀rọ̀.
Ó yá, forward march, kò dìde, àlọ́ bẹ̀ sọ. Ọlọ́mọ afẹ́ o jẹun kó. Yáyá.
Bàbá lẹ́yìn ṣe báyìí, ok, ẹ jẹ́ kí n mú fóònù mi, jẹ́ kí n mú fóònù mi.
Ó mọ̀ mí náà. You are talking to Alájà Níkẹ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Ọmọ ẹni kó má lọ kábàámọ̀ nígbẹ̀yìn, torí tọmọkùnrin bá ti wà tápẹ́ gbogbo ẹni tí wọ́n dá skirt báyìí, wàhálà ni fún. Ọlọ́run á jẹ́ kó forí ara ẹ̀ gbé ohun tí ò lérò.
Ẹ̀yin kọ́ lè máa bá mi gbé sílé now. I said I'm done.
Akínọlá, mi ò ní gbà. Mi ò ní gbà.
Does it sound like I'm pranking you?
Ṣé o ṣe káàkiri ni? Èèyàn máa nídàá tí máa ṣọ́yún kó tó máa rí gbogbo lọ́bìdì tẹ́yà àtọkọ yín jọ ń ṣe.
Ìkìlọ̀ wà. Ah, ìkìlọ̀.
Alẹ́ ṣíkò sẹ̀mí mọ́dà yín lójókòó yìí, ṣàlàyé fún.
Ewu láti jẹ ọjọ́ mi ò sanwó school o. A dẹ̀ máa bẹ̀rẹ̀ exam in 2 weeks. Ẹ dẹ̀ mọ̀ pé tí n bá sanwó, mi ò lè sit for exam.
Ọ̀yá, ẹ fi ṣe tán àdéwúrà sọ tiẹ̀ o.
Owó hostel mi ó ti due. Ṣé ni bàbá landlord yẹn dẹ̀ embarrass èèyàn káàkiri ni?
Mo láìkí ẹ̀mí ní pẹ́ mọ̀ irú ìwà tí mo ń wù lówù yẹn.
But first thing in the morning, now, my bank, I'll transfer 100 million to you. And I hope everything will be settled.
Wàá wá pe ọ̀rẹ́ yẹn padà báyìí pé o ti ní owó tó máa fi ṣe business ẹ̀ padà.
I know you have faith, but má worry.
Faith wo? Rò pé mo ń ṣeré ni, wò ó jàre.
Jésù!
500 ò ká mi mọ́. Àwọn bọ̀dá Bímbọ́ ló fẹ́ mi lẹ̀. Ṣé bí gbogbo ẹ ṣe ń fẹ̀ sí, èmi náà ń fẹ̀ sí. Bí wọ́n ṣe ń ga, èmi náà ń ga lẹ́nu.
Mo ti send 850,000 sí kó sort àwọn ọmọ yìí.
Lórí igun mátà yìí, àárín ìgbà tí iná ló wà, Man City máa di semi final.
Ẹni ká steak. March on the 25 tí mo gbé gbogbo.
Ìwọ la inú ẹ, o ní èmi lazy man. How dare you? Ìgbà tí mo náwó fún yàrá ìyá ẹ̀ tí mo fọwọ́ tún lé yín ṣe, ó rí mi as lazy man gbà yẹn. Mo sọ fẹ́ pé kò sẹ́gbọ́n ẹ lé. Ah, ó ṣe insist kò fẹ́ lọ sókè, kí ló ṣe ṣókì ń gbọ́rọ̀ ni?
Kò sẹ́gbọ́n mi lé.
Mo fi lọ́wọ́ bá bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀ àwọn àti fẹ́ra wa ta ti máa ń bú ara wa. Bú mi dáadáa, gbogbo tó bá wọn dá ikú fi bú mi, bú ọmọ mi. Àmọ́ ìyálà ìyá mi. Báyìí ká lọ síbẹ̀. Ìjọba mo fọlọ́.
Kí ló táwọn dá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ah, sister mi, ah, inú mi dùn pé ẹ fún ní owó yẹn. Ká ní ẹ fún ní owó yẹn, wàláì mi ní kí yín mọ́.
Ẹni tó lọ bẹ́ẹ̀ ló ń jẹ àjẹ.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ sétí á ṣàlàyé fún yín.
Ọbẹ̀ wo ni wọ́n ní oríṣiríṣi? Ẹ̀rọ agbàgbúre. Ṣé wọ́n ní lákò gba lá? Tó bá dé wá sí lákò gba ọbẹ̀ ẹlẹ́gùsí, ra ejò méjì sí. Ìbọn ní ejò.
Kí lẹ fẹ́ jẹ?
O lè bá mi wá nǹkan, just something light.
Something light.
Yeah, something light. Ẹ sister wa, ẹ padà wá ń bí.
Ma.
Jọ, nígbà tó sọ pé something light, ìwọ náà repeat it, something light. Kí ló fẹ́ ṣe fún wọn?
Ògì. Má bá wọn po ògì bàbà. Tí bá ti pò tán, màá wá fomi sẹ́gbẹ̀ẹ́.
Ah.
The world is not kind to men who are vulnerable. Strength is not a choice, it's survival.
So you could not stand up for yourself?
No room for a man to be soft.
Being a man is a curse.
You learn the rhythm. You join the dance. Even if your feet bleeds.
I am a man. As a man, you must never lose guard. You must be strong and be a shield for others. I guess that's one of the heavy burden that a man has to carry.
Mo fẹ́ kó ṣe bí ọmọkùnrin.
Kí ló ṣe? Sister mi ẹni.
I want you to be strong and firm.
Tani ẹ? Ṣé ó proper kí àwọn ẹ̀gbọ́n yín ṣì máa rí ìhòòhò yín?
Adéjàre, irú question wo nìyẹn?
Adéjàre, jẹ́ kí n kọ́ ẹ bó ṣe ń lọ kíní yìí. Ṣòrí, ó yẹ kó count ara ẹ lọ́kìnní. Torí iṣẹ́ tí mo fún ẹ jẹ lọ́fẹ̀ẹ́ lófò yìí, iṣẹ́ tí àwọn bàbá bàbá ẹ máa ń jẹ ni.
Deja! Deja!
Men have emotions too. We break quietly. We feel deeply. We bleed, even though we're told not to show it. Don't cry, don't cry, don't cry.
Ayé yìí jẹ́ o, ọjà láyé jẹ́, ilé la máa fàbọ̀ sí. Àbẹ́ ti rẹ́ni tó lọ sọ́jà tó lóun ò ní wálé mọ́, kò sí o. Bó pẹ́ bóyá ilé làbọ̀ sí mi oko, ìwà èrí tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ojú kòkòrò ó máa ń gbé ní débi tá ò fẹ́ láyé. Ọ̀rọ̀ ayé má jẹ́ kó gbẹ̀mí mi. Ọ̀rọ̀ ayé má jẹ́ kó gbẹ̀mí mi. Ojú kòkòrò